Ọba tó ṣe fálára, òun ló ṣe fàjèrò, tó bá pa bàbá lórí o, á sì fi irùngbọ̀n rọ́pò. Ènìyàn lè lóore ẹni lọ́wọ́, kàkà kó fún ni kó fi lání lójú. Aṣọre fún ni má ṣèkà lọ́lọ́run, kò ní kó lùkọ́. Má fàyè mi lé nìyàn. Jọ̀wọ́ má fi lé nìyàn lọ́wọ́. Ọlọ́run ò bínú, kò bínú. Ṣe bí rẹ̀ ló ṣe. Ènìyàn lè ní ó máa jó lọ, máa jó lọ, mò ń wẹ̀yìn rẹ̀. Irọ́ lásán máa ló jẹ́, ẹni ènìyàn kò kí kó yọ ṣẹ̀ṣẹ̀. Ayé lè ní ó máa ṣe lọ, kò sì ra kàtàn kan ló fi lọ́wọ́ mọ́. Ẹni Ọlọ́run kí ló yege, ènìyàn lènìyàn á máa jẹ́. Á máa jẹ́. Ṣe bí rẹ̀ ló ṣe. Rárá, rárá. Ènìyàn ló ń ṣe ká ṣe ká ṣe ká. Ire ló ṣe. Ènìyàn ló ṣe ká ẹ̀kọ́. Má fàyè mi sọ́wọ́ ènìyàn. Ọlọ́run ò bínú. Ọlọ́run ọba tó ṣe fálára, òun ló ṣe fàjèrò, tó bá pa bàbá lórí o, á sì fi irùngbọ̀n rọ́pò. Ènìyàn lè lóore ẹni lọ́wọ́, kàkà kó fún ni kó fi lání lójú. Aṣọre fún ni má ṣèkà lọ́lọ́run, kò ní kó lùkọ́ kankan nínú ẹ̀bẹ̀. Ọlọ́run ṣe bí rẹ̀ ló ṣe. Ló ṣe o, ènìyàn ló ṣe ká o. Má fàyè mi lé nìyàn. Jọ̀wọ́ má fi lé nìyàn lọ́wọ́. Ọlọ́run ò bínú, kò bínú.
Màámi. Ìyá Wálé. Ìyá Mọ́rẹ́níkejì. Àwọn Yorùbá sọ wípé àgbà tí ò kẹhùn sọ, akẹtàn sáré ni. Ẹ jọ̀ọ́, kí lẹ̀ ṣe lórí ọ̀rọ̀ bọ̀dá mi gangan, bọ̀dá mi Wálé? Ẹ́ ọjọ́ ń lọ lórí bọ̀dá mi, àgbà ti dé. Èdè ń jókòó, èdè ń wọ̀n níwọ̀n, ẹ ṣe kọ́kọ́ sí màmí, àlè máa wo bọ̀dá mi Wálé bẹ́ẹ̀ yẹn.
Mi ì kúkú wò níran. Mi ń ṣàbíamọ tó ń kọ́wọ́ lọ́wọ́ wo ọmọ ẹ̀ níran. Ìgbà tó ti gbé ààfin tó gbé wálé jọ̀sí, tọ́lẹ̀ ti di ọ̀dàrú láàrin ara wọn, tí yẹn ti bá tiẹ̀ lọ. Àtìgbà náà ni ò ti rẹ́ni tó wù mọ́. Mo dẹ̀ ń pè, mò ń bá sọ̀rọ̀, màá pè lọ́sàn-án, màá pè lóru, màá bá sọ, lọ mú ìyàwó wálé, lọ mú ìyàwó wálé, ó ti dàgbà. Màá mi tó bá yá, tó bá rẹ́ni tí tòun àti ẹ̀jọ̀ wọ̀, òun á mú wálé. Ohun tó ń sọ fún mi nìyẹn o.
Wọ́n ṣe ń sọ fún mi náà ni ẹ màmí. Àfi tó gbé wálé lọ́jọ́ kìíní àná, kò kú sẹ́ni tó kò sí èèyàn kankan tó mọ̀ nǹkan tó wà láàrin wọn tó fi dàrú. Ọlọ́run dẹ̀ kúkú wá bá wọn ṣe, kò ṣe pé a ti ṣe wedding fún wọn. Dábàá sọ pé ẹ̀yà torí ẹ̀ lọ ṣe ń jókòó pọ̀, wọn ò ní ṣe wedding mímọ́. Àánú mi ṣe bọ̀dá mi, ṣé àlùkò àwọn lè fọmọ mi ṣọmọ ni? Ṣé àlè fọmọ àbúrò ṣọmọ ni? Mo ti gbọ́, nǹkan mi ti ń ṣe wọn màámi, kí ni ṣe parí tí ń ṣe bọ̀dá mi?
Nǹkan kò kúkú ṣe, ayé ò sì ṣe. Mo dẹ̀ mọ̀ pé kùkú ní fọmọ tiẹ̀ náà ṣọmọ. Bọ́lá ń ṣe fún wọn tiẹ̀, Ọlọ́run á bá mi fún òun náà ní tiẹ̀.
Àmín o, àmín o.
Àdúrà náà ni ká máa gbà fún.
Mo ti gbọ́.
Ẹ̀yin àwọn ọmọ ẹ wá ń kọ́?
Àlàáfíà ló wà, màámi.
Bàbá wọn náà ń kọ́?
Àlàáfíà ni ló wá ṣe. Ló wá ṣe. Wọ́n ní kí n máa kí yín.
Kí ló wá dé? Kí ló dé Mọ́rẹ́níkejì? Mo retí retí, mo remú remú remú. Ojoojúmọ́ ni mò ń fojú aago tí mò ń wojú fóònù.
Ìyá Mọ́rẹ́níkejì.
Ọkọ mi.
Alert lẹ̀ ń retí yẹn.
Alert.
Ẹ má worry, kí n tó lọ bí máa ṣe fún yín.
Ó ṣe ọkọ mi.
Mo ti gbọ́.
Ìwọ náà jẹ wọn mọ́.
Àmín màámi.
Ẹ̀gbọ́n ẹ̀ náà kúkú jẹ wọn mọ́ lágbára Ọlọ́run.
Àmín màámi. Àmín. Kò burú. Yes ma. Ẹ jẹ́ mú fóònù.
Hello sir. Mo ṣì wà ń bẹ̀, mo ṣì ń dúró dè yín. Ẹ lè wá mọ́. Ok, kí n wá síbẹ̀. All right sir, all right sir. Ẹ fún mi ní just few minutes, màá débẹ̀ sir. All right sir.
Ọlọ́run serious. Kò serious rárá rárá. Kò serious rárá.
Ó lè ní mi serious.
Wọ́n sọ fún mi pé orílẹ̀-èdè yẹn lóòótọ́.
Lọ́mọ tó kọjá lẹ́gbẹ̀ẹ́ wa.
Bó ṣe ń wù ẹ́ tó ń àṣẹ ẹsẹ̀ látòkè délẹ̀ pé ọmọkùnrin ló ga tó yìí. Bílẹ̀ yóò ti ẹ̀jọ́ kọ ẹni adẹ̀jálè ẹni.
No, o gbọ́ nǹkan tó ń sọ.
Ọ̀rọ̀ pé mo gbọ́ nǹkan tó sọ kọ́, mo mọ̀ pé nǹkan tó ń sọ ni.
Wọ́n dé àtinúmọ̀rọ̀. So o gbọ́ nǹkan tó sọ láti inú àbí? Ṣé ká sọ pé òǹjò owó ni ìyàwó kẹ́?
Tó bá rí kò pè, ṣé ó fẹ́ sọ pé o mọ̀ pé òun wù ẹ́?
Èmi ò rí èèyàn pé èèyàn ń wò mí.
Kọ́ tó máa sọ náà nìyẹn.
Ẹnì kan ṣo tí mo mọ̀ pé ó ń wò mí lágbàtà ti wà bí oníṣe yìí fún mi. Tèmi náà dẹ̀ ní yé máa wò ó. Bébì, fi ọkàn ẹ balẹ̀. Sórí ìgbà tí mo ti decide pé mo fẹ́ settle down, pé mo fẹ́ really marry nsìn, tí ò sí wípé wo bí wọ̀ òun mọ́. Kò sẹ́ni méjì láti ìgbà tí mo ti ń káàkiri yẹn tí mo rí jù wọ́ lọ. O mọ bí street light ṣe máa ń wà. O mọ̀ ìgbà kan tó máa ń flash tí wọ́n máa ṣe báyìí pa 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 bíbi bí street light tó ṣáná sójú ẹ̀, kò sí ibi kankan tí mo fẹ́ lọ mọ́.
Ó better. Fẹ̀kàn tẹ́lẹ̀ náà kò tẹ̀sẹ̀ tó lè pa á náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ because èmi ni mo ní ẹ́, ìwọ náà dẹ̀ ló ní mí. Tó bó ṣe máa jẹ́ nìyẹn.
I love you so much, baby. Ah, ìyá ọkọ ẹ ló pè yí o. Ọ̀dọ́ àbúrò ẹ̀, báwo ni? Mo ń bọ̀ lọ́dọ̀ mọ́ mi, mo ń bọ̀ ń bẹ̀. Èmi àti Ṣèyí fún mi gan lájọ wà ń bí. Ẹ Ṣèyí fún mi kan náà, kí ló ń try láti sọ? Ìyàwó mi náà, yeah. Opportunity ló máa jẹ́ fún wa àti mọ́mì láti mọ̀ lé ni o. So à ń bọ̀ lọ́dọ̀ yín báyìí. Yeah, sọ fún mọ́mì à ń bọ̀. Báwo lára wọn? Ẹ a máa dọ́dọ̀ yín fẹ́rẹ̀ sùn. Okay, bro, okay then. Okay. Wo àwọn ìyá ọkọ ẹ, wọn lè wait náà láti rí ẹ o. So
Òwà lè gbé fóònù fún mi kí n bá wọn sọ̀rọ̀.
À ń lọ sọ́dọ̀ wọn náà. Àbí kí n tún wọn pè ní?
Wọ́n tún wọn pè, jẹ́ ká máa lọ báyìí. Bí nǹkan tiẹ̀ ti sú mi.
Mo mí pé mo ti sú ẹ.
Mo mí pé ibi ìbàyìí ti sú mi. Kó jẹ́ ká lọ bá wọn.
Gbogbo nǹkan tó bá fẹ́ bébì, jẹ́ kí wọ́n fún ẹ. Ọ̀rẹ́ mi tí mo á jókòó dé náà ń bí iná tí mo fẹ́ kó tún mọ̀. Ìyẹn ò ti àṣé bó sọ pé òun ti ń bọ̀ ọ̀sìn, jẹ́ kó dé. Jẹ́ kọ́rẹ́ mi dé kárí.
Bọ́lá ọmọ tí yẹn máa dé báyìí.
Ọkẹ́ tí ká fọ̀rẹ́ mi lẹ́ka máa lọ ni.
Ó better.
Ọlọ́run ṣe bí ire ló ṣe, ènìyàn ló ṣèkà ẹ̀kọ́.
Mọ́mí bọ́ sí.
Wálé, ilé mummy yìí fine gan.
Ọ̀ àwọn fẹ́ ṣe dáa jù báyìí lọ́gbà yẹn, wọn náà ṣà ń pariwo ó ti dáa bẹ́ẹ̀ káàkiri lẹ̀ bẹ́ẹ̀. Àbúrò ẹ̀.
Sá, ẹ ra sá.
Báwo ni?
Ìyàwó mi, ṣe ṣáwà òkè.
Mo wà òkè wa.
Ẹ wo ní kitchen tí ń bọ̀, mo fẹ́ béèrè pé kí lẹ fẹ́ jẹ. Ṣé kí bá yín rò màlà ni? Àbí kí bá yín tẹ̀bà? Àbí kí bá yín ro sẹ̀mó kó fẹ́lẹ́ dáadáa kí wá bá yín gúnyán pẹ̀lú ẹ̀gúsí tó solid, èwo lẹ fẹ́ ń bẹ̀?
Ẹ wo ìyá ọkọ mi, èmi gan ti dé sí yín lọ́rùn. Gbogbo nǹkan tí bá ti sè pátápátá ni mo fẹ́ jẹ.
Ẹ má worry, gbogbo ẹ̀ ni màá ṣe fún yín pátápátá, gbogbo ẹ̀ lẹ máa jẹ kẹ́ tó kò ń bí wa.
Ó máa mí ẹ̀ bó ṣe sọ lóòótọ́, àti kékeré kò tí ì ju ọmọ 10 years lọ ní mọ́mì àti mí gan àtòun kò sì tí ò mọ oúnjẹ sè náà àmì yìí. So ó mọ oúnjẹ sè dáadáa, àpò ẹ̀kọ́ pọ̀ jù ìyá ẹ̀.
Ẹ mọ́ mi, o ìyá mi.
Ẹ màmí, ẹ gbé bàdá mi jù lọ sọ́jà.
Ọmọ ọkọ nìkan iṣọ́ wa rè. Bàbá ẹ̀ ló jọ.
Ẹ ṣe bàbá, ẹ jókòó, ẹ jókòó bàbá, ẹ jókòó.
Kí ló wá dé, kí ló fẹ́ ṣe fún wọn jẹ? Ó ṣì bẹ́ẹ̀ lọ́wọ́ pé kí wọ́n máa jẹ. Wọ́n máa ń wọ pé kí lọ dáná fún àlejò ni.
Àti ẹ̀ máa yanjú yẹn báyìí. Ṣe é fún mi. Ìyá Wálé nìyẹn.
Ah, mummy, ẹ ra mà.
Ìyá Wálé.
Dáadáa ni.
Yes, ma.
Gbogbo ilé ńkọ́? Ó wà wà wá ṣe.
Ṣe é fún mi.
Wá ṣe.
Mo lẹ́rù pọ́kàn yìí ti balẹ̀ sínú yìí ti dùn.
Ah! Inú mi dùn, ọkàn mi balẹ̀. Mo ti ẹ̀ dúpẹ́ kó mójú lọ sọ́jà.
Ìyá Wálé, ẹ má wo bòmí, ẹ jẹ́ ká jọ wojú ara wa.
Mò ń wò.
Ẹ̀yin ojú yín yẹn, ẹ má gbé wálẹ̀, ẹ gbé wá sínú ojú mi gangan ká jọ wò.
Mò ń wò.
Ṣé ẹ nífẹ̀ẹ́ sí?
Ah, kódà ó bá mi mú lẹ́yìn, ó bá mi mú wájú.
Màámi, ẹ jẹ́ lọ bá wọn ṣe nǹkan tó máa ṣe.
Ẹ ṣé bàbá, ẹ ṣé bàbá, ẹ ṣé bàbá.
Ọkọ mi Wálé, ó ṣe é gan, mo dúpẹ́. Bó ṣe gbọ́ràn sí mi lẹ́nu, ọmọ á gbọ́ràn sí wọn náà lẹ́nu.
Àmín.
Ọlọ́run tó dẹ̀ ti dà wá pọ̀ kò ní tú wa ká.
Àdúrà yẹn wọlé. Àmín. Àìṣe gan. Màmí o, Ọ̀rọ̀ pọ̀ tí mi fẹ́ sọ. Àmọ́ ọ̀rọ̀ ẹ̀ náà nìbọn tó máa ń tijú, màá kọ́kọ́ bẹ̀ náà pé ṣé mo lè sọ lójú màmí àbí mi lè sọ.
Òun ló ṣe fàájìrò tó bá pa bàbá lórí o.
Màámi, ẹ wo la tún ṣe yìí?
Kí ni yóò ti dọ̀tí jù? Wọ́n ní kí ni gbogbo dọ̀tí yẹn kúrò lára ẹ̀sìn tó tún gbé sókè bẹ́ẹ̀.
Ó dáa, kò burú. Èmi ní kí wọ́n dágbére fún yín pé mo ti ń lọ ni o. Mo dẹ̀ ṣe dìde pé mo ti ń lọ báyìí, níyàwó yín náà dìde tẹ̀lé mi pé ká kú jọ ká jọ máa lọ, ká jọ rìn.
Adéwálé wá ńkọ́?
Ó dẹ̀ pé òun náà ò tí ì lọ tiwọn.
Ẹ̀yin náà má ti lọ ẹ̀dọ́ dèmí, mò ń bọ̀.
Màámi, má pẹ́ o.
Mi ní pẹ́.
Torí tí ń la ṣe máa dúró.
Jẹ́ sáré gbọ́n kínní. Mi ní pẹ́.
Ọlọ́run ò ṣe bí ire ló ṣe, ènìyàn ló ṣèkà ẹ̀kọ́. Má fàyè mi sọ ènìyàn ló bínú. Ọlọ́run ọba tó ṣe fálára, òun ló ṣe fàájìrò tó bá pa bàbá lórí o, á sì fi irùngbọ̀n rọ́pò. Ènìyàn lè lóore ẹni lọ́wọ́, kàkà kó fún ni kó fi lání lójú. Aṣọre fún ni má ṣèkà lọ́lọ́run, kò ní kó lùkọ́ kankan.
Hello? Báwo ni ẹ? Ẹ náà mo ní kí n béèrè pé ṣé ti rí mọ́tò. Oh, ok, èmi náà sì wà ní ọ̀dọ̀ mọ́mì bí. Yeah. Mi ní pẹ́ kúrò lọ́dọ̀ wọn. Ok. Ẹ máa pẹ́ later, máa pẹ́ later. Love you, baby. Love you. Yeah. Ok. Ah, máa bẹ́ẹ̀ kí o. Ìyàwó yín ló tún pè yẹn o.
Ọláwálé.
Mami.
Ọláwálé.
Ẹ kú àmójúbà ẹ̀ ní.
Ọláwálé.
Mami.
Ẹ̀mí ló mọ̀ pé.
Ah, mi ò lè ká, bọ̀ kò lè ju mẹ́ta lọ.
Ó dáa, jẹ́ kí n sọ wá sọ bí tí mò ń lọ fún ẹ. Sórí ọmọ tó mú wálé yẹn kò ń ṣe ọmọ tó lè fẹ́ o. Mo kàn sọ nǹkan tí mo sọ lójú ẹ̀ ni, kò ń ṣe ọmọ tó lè fẹ́ rárá. Ṣọ́rọ̀ mi ti yẹ.
Mami.
Ọmọ mi.
Bẹ̀rẹ̀ sọ̀rọ̀ yẹn, ẹ̀rù rí ẹ̀ bá mi mọ̀ kéré lẹ̀ ṣe náà torí làbẹ́ nípa wà lórí set àwọn tó ń ṣe fíìmù yẹn tán pé action fún yín tẹ wá ṣe drama, kò yé mi.
Èmi ò kì í ṣàwọn onífíìmù. Ṣọ́rọ̀ mi ti yẹ. Òdodo ọ̀rọ̀ ni mò ń bẹ̀ sọ. Ọmọ yẹn ò kì í ṣe ọmọ tó lè fẹ́.
Kí lẹ̀ sọ, màmí?
Mo ní kò ń ṣe ọmọ tó lè fẹ́.
Irú drama wo lẹ̀ ń ṣe yìí? Ọmọ tí ó jókòó síbí tí mo mú wá fún yín, tí mo lè sọ fún yín pé ẹ wojú mi kájọ wojú ara wa, tẹ̀lé sọ fún mi pé ó wùn yín pé mo lè fẹ́ ọmọ yẹn, lẹ́ sọ fún mi pé ń sìn pé mi ò lè fẹ́ mọ́ àbí?
Ẹ ọbẹ̀ òkè mò ń kún àgbà. Wọn kì í tójú ẹlẹ́sẹ̀ mẹ́sàn-án kà á. Mi lè sọ kankan lójú ẹ̀.
Wọ́n ti mi fẹ́ kẹ́ fi ká ni mo fẹ́ kẹ́ tójú ẹlẹ́sẹ̀ mẹ́sàn-án ká ni mo ṣe sọ lẹ́ẹ̀kan yẹn.
Ayé ló bá mi. Kò ń ṣọmọ tó lè fẹ́. Ọlọ́run á pèsè ìyàwó tí Ọlọ́run á pèsè ẹ̀ fún ẹ. Kò ń ṣọmọ tó lè fẹ́.
Màmí.
Ọmọ mi.
Ó ti pẹ́ tẹ́ ti sọ fún mi pé kí n mú ẹni tí mo fẹ́ fẹ́ wá.
Bẹ́ẹ̀ni.
Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Mi ò dẹ̀ kí n ṣe ọmọdé. Látìgbà tí mo ti ń lọ káàkiri, mo lówó lọ́wọ́, ìyàwó ò jẹ́ mi, ìyá anything ò jẹ́ mi. Mo lójú tí mo lè fi rí ọmọ tó wù mí. Mo dẹ̀ ti dààmú káàkiri, kò sọ ọmọbìnrin tí mo fẹ́. Èyí tó wù mí tí mo rò pé mo lè fẹ́ tí wàá wájọ bára wa mu, òní tí mo mú wá ẹ̀. Inú mi dẹ̀ dùn pé ojú ẹ̀ lẹ ṣe sọ wípé ẹ fọwọ́ sí, ẹ fẹ̀yìn sí, ẹ fojú sí, ẹ fara sí.
Ṣó fẹ́ gbọ́ tèmi?
Mo ń gbọ́ yín, màmí.
Ṣó fẹ́ gbọ́ tèmi?
Màmí.
Wọ́n ní tí ẹ̀dá ò bá ì tí gbọ̀n, kòtò àṣedànù ò tí dì. Ṣọ́ra mi ti yẹ. Ọlọ́run àgbéyàwó tó máa fẹ́, Ọlọ́run àgbépàdé ẹ̀ o.
Ẹ wo.
Ó ṣe léyìí o. Ọlọ́run lè gbọ́rọ̀ síbi lẹ́yìn, wọ́n ní kì í ṣọmọ tó lè fẹ́.
Mọ́mì, mo ti rí irun funfun méjì lórí mi àti gbọ̀ngàn mi o.
Ẹ̀hẹ́, ìgbà yẹn.
Mo ti ń dàgbà díẹ̀díẹ̀ nìyẹn o.
Èmi ò mọ̀ fún ẹ o.
Mo ti ń dàgbà díẹ̀díẹ̀ o. Mo ti débi tí mo lọ, ibi tí mo fẹ́ fẹ́rẹ̀ o. Ṣó nígbà tí gbogbo bí bá kún? Màmí.
Kò sígbà tá a dáṣọ tá a rí lẹ̀ fi wọ́.
Ìgbà tá a máa
Wálé, o ò lè fẹ́. O ò lè fẹ́ o.
Mo ti gbọ́ yín mà. Ṣé gbọ́?
O ò lè fẹ́.
Mo rò pé mo lè dúró bá yín sọ̀rọ̀ díẹ̀ ni mo ti gbọ́ tí yín. Ẹ ṣe gan, mi ò kọ̀rọ̀ sí yín lẹ́nu àwọn tí màá ṣe nìyẹn.
Kò ń ṣọmọ tó lè fẹ́. Tẹ́mi nìyẹn, kò ń ṣọmọ tó lè fẹ́. Wálé.
Máa jó lọ, mò ń wẹ̀yìn rẹ̀. Irọ́ lásán ò máa ló jẹ́. Ẹni ènìyàn kò kí dúró ṣẹṣẹ.
Adéwálé bínú kúrò wájú mi. Ah, o ò lè fẹ́. Tèmi nìyẹn, ò lè fẹ́. Kọ́ tí má lè fẹ́, òun ló máa bá mi fẹ́. Wo, jẹ́ kí n sọ kí. Ẹ wo, ó ń déwájú, ó ń dẹjọ́, ó ń déyàn, ń dasọ̀. Èmi ti sọ tínú mi, mo ti sọ fún ná. Ní tí mo dẹ̀ fẹ́ kó ṣe yẹn ló máa ṣe. Kò lè yí òun mi padà. Tèmi nìyẹn. Ó dà, kò burú. Ẹ ṣe.
Mami, mo gbàgbé kí n fún yín ní owó lẹ́kọ̀ọ́.
Ọláwálé, Ọláwálé. Àti kò falẹ̀ ìfàṣẹ. Ọ̀rọ̀ tí mo bẹ́ẹ̀ sọ lórí ọmọ burúkú tó mú wálé, ó dẹ̀ ti lọ, ó ti lọ sọ gbogbo nǹkan tí mo sọ, ó ti lọ sọ fún un. Bẹ́ẹ̀ ni ó ti lọ sọ fún un.
Èmi pé mo sọ fún un. Èmi pé ta ni mo sọ fún un?
Gbogbo nǹkan tí mo bẹ́ẹ̀ sọ ti lọ sọ fún ọmọ yẹn.
Mi ń lọ lọ́nà, mo tán padà ń sìn ní mi ò jọba èmi àti òríra mi tẹ̀ tí bá anybody sọ̀rọ̀. Mami, ọ̀rọ̀ yín ti yé mi, ó ti yé mi. Ẹ gbà, ẹ gbà mà. Ọ̀rọ̀ yín yé mi, ẹ gbà, ẹ gbà mà. Ẹ gbà.
Tèmi ṣá, nǹkan tí mo fẹ́ kó ṣe ló máa ṣe. Tèmi nìyẹn.
Ìyàwó Adé, mo nífẹ̀ẹ́ ọmọ yìí. Mo nífẹ̀ẹ́ ọmọ ẹ̀ ni. Ẹ ṣáà máa dúró gbà tẹ́tí sọ fún mi pé kí n mí èèyàn wá tí mi ò rí èèyàn tí mo lè mú wá. Ọmọ yìí mo láìkẹ́, mo lọ́fẹ̀ẹ́.
Ọlọ́run tó wélé yìí wá. Á mú ẹlòmíì tó yẹ kó máa ṣèyàwó fún ẹ kalẹ̀, á mú wá fún ẹ. Tèmi nìyẹn. Ó ní fẹ́. Lójú ẹ̀mí tèmi ò ní fẹ́.
Mo ti gbọ́.
Irọ́ lásán ló jẹ́ ẹni ènìyàn kò kíkó yóò ṣẹ̀ṣẹ̀. Ayé lẹ ní o máa ṣe lọ o, kò sì ra kàtàn kan ló fi làwọn mọ́ ẹni Ọlọ́run kì í.
O ṣé ọ̀rẹ́ mi, o ṣé gan ni. Wo ọ̀rẹ́, má jẹ́ ń purọ́ fún ẹ o, àná sì ń jọ bí àlá lójú mi ni. Ẹ́ Ọlọ́run, àní bó ṣe rí gangan nìyẹn. Nǹkan rí la máa bára wa ṣe lágbára Ọlọ́run o. Ẹ́ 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 o ṣé ọ̀rẹ́, èmi mà lọ lọ́pẹ́ o. Ẹ wá wọlé bàbá, ẹ wá wọṣẹ́ bàbá láyé mi, yé èmi mà lọ lọ́pẹ́ o. Ẹ dádì wa, dádì wa, dádì wa, dádì. Ọ̀rẹ́ mi, mo dé pè é padà, tí lọ́kọ mi yọ sí mi tó bá gbọ́, ó yọ sí mi gúwẹ́, ó yọ ni. Màá máa pè é padà, ó ṣé gan, ọkọ mi o.
Olúwa máa ṣe wọn. Jọ, èwo ló jẹ nínú àwọn lótò yẹn? Ṣé wọ́n ti sanwó àbẹ̀ṣẹ̀ máa lọ gbà ní?
O ò torí pẹ̀ sí lé ní wíkẹ́ndì ni. Mi bá ti ṣàlàyé gbogbo ẹ̀ fún yín pátápátá.
Kí ló ṣẹlẹ̀?
À ẹ ṣe, bọ̀dá mi wálé ló má mú ìyàwó wálé. Tẹ́ bá rí ìyàwó bọ̀dá wálé, bó ṣe tutù, tójú ẹ̀ clean, tára ẹ̀ fine, fine girl ni bọ̀dá mi gbé wálé wá bá wa o, Ọlọ́run.
Ìyá Súnkànmí.
Màá sá.
Wálé mú ìyàwó wálé.
Bẹ́ẹ̀ ni.
Bọ̀dẹ́ ẹ̀ wálé ó mú ìyàwó wá.
Wọ́n mú ìyàwó wá.
Wọ́n á fi hàn ẹ̀.
Àwọn fi wá wọn àwọn ẹbí.
Jọ, ìwọ fúnra rẹ, ọmọ mélòó ló ti bí? Ó yẹ kí n béèrè nígbà tí Wálé ṣe múyàwó wálé ń sìn, tínú yín wá ń dùn tẹ́ ń kọrin tẹ́ ń jó, ọmọ mélòó ni wọ́n ti bí? Àti pé bóyá àwọn gangan ò kí ń bẹ́gbọ́n ẹ̀ sọ̀rọ̀, àdẹ̀lẹ̀ sọ bóyá ẹ̀ ń bá a sọ bóyá òun ni ò gbọ́. Ṣé kèétí ìpẹ́jù fún báyìí tó múyàwó wálé tẹ́ ṣe tí wọ́n á bá dúpẹ́?
Ẹ wò ó, ẹ wò ó, kò sígbà tá a daṣọ tá a ròde fi lọ.
Òdìdí ni.
Ọlọ́run.
Kò sígbà tá a dá bí èèyàn wọ age of 18 kó ṣẹ̀ wá lọ wọ tó ń tínrín, so kò sígbà tí ò lè fi lọ sóde. Ẹ jọ, tèmi kan fẹ́ béèrè kó má bá wa lójijì. Ìjọ wo lẹ fi wedding sí? Aṣọ wo lẹ mú? Fìlà wo lẹ mú? Hall wo lẹ fẹ́ lò? Irú eléré wo lẹ pè? Ká lè mọ̀ bí a ṣe máa ti kódà mo láwọn ọ̀rẹ́ tó ń ta màálù ẹ̀ tí mo lè sọ pé kán supply ní màálù.
Kí lẹ̀ ń sọ yìí? Mo níyàn ṣẹ̀ mú yàwó wálé. Wọ́n ṣẹ̀ mú yàwó wálé wá fún wa ni. Àti mọ̀jọ́ wedding.
Wọ́n ṣe mú yàwó wálé. Ẹ mọjọ́ wedding lẹ ti fi gbogbo ojó lẹ ti fi jó tán yìí. Tẹ bá mọjọ́ wedding nǹkan.
Inú wa dùn náà ni.
Ẹ̀rí ẹni bá yín sọ̀rọ̀ ẹ gbọ́ ni. Wo ṣé mo pọ̀rọ̀ family yín mi ò máa ń fẹ́ dá sí i. Jẹ́jẹ́ lọmọ Èkó mi ń lọ. Mi ò máa ń fẹ́ dá sí i. Ẹ bá ara yín sọ tó ń dòdòdó ọ̀rọ̀.
Mo ti gbọ́ yín.
Ó mà ṣe o. Wálé mú yàwó wálé.
Ó mú wálé o. Ó mú wálé gidi gan, ayọ̀ wá kún. Èmi máa lọ lọ́pẹ́ o, bọ̀dá mi mú yàwó wálé. Dádì, ẹ jọ máa ṣe wedding yẹn ni.
Ènìyàn lè ní ọ máa jó lọ, máa jó lọ ohun ẹ̀yìn rẹ̀.
Baby.
Irọ́ lásán wà ló jẹ́ ẹni ènìyàn kò kíkó yóò ṣẹ̀ṣẹ̀.
Báwo ni ẹ?
Ayé lè
Mo kó má ti gba gbogbo fún ẹ lọ́wọ́ sísá yẹn ní tó wà yẹn.
kàtàn kan ló fi làwọn mọ́ ẹni Ọlọ́run
How are you there?
I'm fine.
Sista tó sọ́kò lọ́wọ́ ńkọ́?
In fact, wọ́n wà okay.
Òun kìíní kan ti ń ṣàǹtà láti control mood mi láti ẹ̀kan.
Kí ló ṣẹlẹ̀?
Àmọ́ àtàárọ̀ ètò ti sọ̀rọ̀ ẹ̀mí ò lè get ara mi. Torí ẹ̀ mo ṣe ní pé ṣo lè yọjú sí mi bí mi ò understand nǹkan tí ò ń try láti sọ pé o rí, ó dẹ̀ mọ̀, ó gbọ́.
Wípé mọ́mì ò fẹ́ kí èmi àti ẹ ká jọ fẹ́ra wa. Mi ò understand ẹ̀. Ibo ló ti ń rí, ibo ló ti mọ̀, ibo ló ti gbọ́? Good, o lè máa wò pé bí a mọ́mì ní nǹkan kan lọ́kàn. But mo rí, mo mọ̀, mo gbọ́, ìyẹn ni òye mi. Kí ló ń ṣẹlẹ̀?
Mo gbọ́ lẹ́nu wọn ni.
Nígbà wo?
Bí mo dẹ̀ ṣe gbọ́ lẹ́nu wọn yẹn, ó jẹ́ nǹkan kàyéfì fún mi tó dẹ̀ bà mí nínú jẹ́ gan. So mi ò ní choice ju pé kí n sọ fún ẹ pé mo gbọ́ nǹkan tó sọ lọ.
Ó náà ni mò ń bi ẹ́ léèrè pé báwo lo ṣe gbọ́? Èmi àti ẹ jọ lọ síbẹ̀ ni, and first time tí màá mú ẹ lọ síbẹ̀ nìyẹn. Mi mọ̀, ó fi mí lẹ̀ síbẹ̀ lọ ni. So báwo ló yẹ gbọ́?
Nǹkan tó rí lè ṣẹlẹ̀ ni pé ó mọ̀ pé èmi àti mọ́mí àráyè sọ̀rọ̀ lọ títí. So mo wá fẹ́ padà lọ bá wọn kí n béèrè lọ́wọ́ wọn wípé, ah, next time tí bá ń bọ̀ o, or kí n fi rán ẹ pé irú shoe wo ló máa like àti pé irú àwọn bags wo ló máa ń like. So mo ka mọ́ wọn lẹ́nu nígbà tó sọ wípé láyé àti láíláí Wálé ò lè fẹ́ ọmọbìnrin tó mú Wálé yẹn o. Ah, ah. So I was really lost. Mi ò ní choice láti appear sí wọn pé, mọ́mì, kí ni nǹkan tí mo ṣe fún yín, kí ló ṣẹlẹ̀? I didn't say more than that.
Ó padà lọ síbẹ̀. Ọ̀hún gbogbo èmi àti ẹ ṣe ń sọ̀rọ̀ láti alẹ́ àná sàárọ̀, ó jẹ́ kí n mọ̀ kó padà lọ síbẹ̀ náà. Tó bá tiẹ̀ fẹ́ lọ béèrè nǹkan tí mọ́mì fẹ́, mo rò pé tọ́ mi ni láti jẹ́ kí n mọ̀ pé mi fẹ́ padà lọ sí ọ̀dọ̀ mọ́mì. Why tó fi sọ fún mi?
Má bínú. Mo ti lérò pé nígbà tí mo ti fi ẹ́ lẹ̀ lọ́hùn, so màá bá yín bẹ̀. Ìgbà tí mi dẹ̀ ti bá yín bẹ̀.
Mo ti understand nǹkan tó ń ṣẹlẹ̀. Ah, baby, máa fẹ́ kó rí ọ̀rọ̀ yẹn bíi threat lásán. Yes, wọ́n kàn try láti fẹ́ mọ stand ẹ̀. Ó mọ̀ pé àwọn ìyá wa ta ní kò sí ọ̀nà tí wọn ò kì í gbà. Wọ́n ń yẹ̀ ẹ́ wò ni o, wọ́n ń gbé ẹ wò ni o, wọ́n ń ṣèdánwò fún ẹ ni o. Wọ́n fẹ́ wo bọ́mọ yẹn ṣe máa pẹ́ńlé àwọn sí, wọ́n fẹ́ wo irú ìhà tó máa kọ. Tọ́rọ̀ bá tiẹ̀ ṣẹlẹ̀, báwo ló máa gbà? Báwo lára ẹ ṣe máa mú? O ṣá sọ̀rọ̀ sí wọn àbí? Tí o sọ̀rọ̀ sí màmí?
Báwo mo ṣe máa sọ̀rọ̀ sí ìyàn
Ṣé o fojú bá wọn sọ̀rọ̀?
Ojú bíi ti báwo? Wọ́n náà mọ̀ pé mi ń ṣọmọkọ́mọ.
Wo bó tiẹ̀ dìbò káì, o ti wọlé, o ti pass.
Baby, kò dé wá máa wò ó.
Màá sọ fún ẹ náà.
Sórí mọ́mì ẹ̀, mo máa tọ́jú wọn dáadáa.
Ọlọ́run, inú mi máa dùn tó bá tọ́jú wọn dáadáa. Gbogbo tó bá wù ẹ́ ṣe fún mọ́mì mi. Àrà tó bá wù ẹ́ dá fún wọn. Ìyá mi, ìyá ẹ̀ náà ni. Bíbí kí nìkan tó fẹ́? Omi lèmi mú bí.
Ó kí n rò pé mo fẹ́ anything. Nǹkan tí mo bá wá sí ìbá ẹni kò jẹ́ ká yanjú.
Okay.
Nǹkan tó ṣẹlẹ̀ pé mo fẹ́ relocate kúrò níbi tí mo wà yẹn. Ilé yẹn ti sú mi.
Ṣé ìwà tí landlord ẹ jà ni àbí nǹkan kan ṣẹlẹ̀ mẹ́?
Ah, rárá o. Ó mọ̀ pé mo máa ń sọ fún ẹ pé landlord mi nice. Wọn ò dẹ̀ kí ń ṣe oníwàhálà èèyàn. Ó kàn wù mí kí n kúrò nílé yẹn.
Really? Ẹ ibo ló wá fẹ́ kó lọ?
Anyways, bá máa kó lọ, màá jẹ́ kó gbọ́ lọ́la.
Jẹ́ kí n tètè gbọ́ torí mo ní agent kan lọ́wọ́ tí ó dẹ̀ good gan dáadáa. A bẹ get nice apartment anywhere tó bá fẹ́ sí. Ṣó fẹ́ sí Kúforíjì Olúbí?
Irọ́, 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 mi fẹ́.
O fẹ́ sọ́bàǹtòkù?
Mi ò like gbogbo àwọn àdúgbò yẹn.
Eléwé ẹran?
Irọ́.
Òṣì ẹ̀lẹ̀?
Mi ì fẹ́. Ah, tó bá dọ̀la, màá sọ ibi tí mo tó ń wù mí tó wù ẹlẹ́dàá mi, màá sọ fún ẹ.
Ah, okay. Àwọn ibi tó sọ fún mi pé òun nílé sí nìyẹn, but mi ò èyí tó bá wù ẹ́ tó bá fẹ́ ṣe gan-an dáadáa tó fẹ́ rí lè sọ wípé ibi tó quiet tó wù ẹ́ tó fẹ́ gbé bẹ̀ já lọ sí Bòde Olúde.
Ibodè Olúdé nìkan kan.
Wọ́n máa ṣeré yìí.
Ó ṣáà má worry, ojú ló ń kún ẹ. Tó bá dọ̀la èmi máa sọ fún ẹ wípé ibi báyìí ló wù mí ló wù ẹlẹ́dàá mi o. Ṣó tán àbí ó tán?
Ok, no problem. Wọ́n gbọ́dọ̀ fún ẹ ní nǹkan kan. Ẹ mo pé jọ fún mi ní nǹkan méjì.
Ènìyàn ló ṣèkà ẹ̀kọ́. Má fàyè mi sanwó ènìyàn. Ọlọ́run ọba tó ṣe fálára, òun ló ṣe fàjèrò tó bá pa bàbá lórí o, á sì fi irùngbọ̀n rọ́pò ènìyàn lè lóore ẹni lọ́wọ́, kàkà kó fún ni kó fi lánìí lójú. Aṣọre fún ni má ṣèkà lọ́lọ́run, kò ní kó lùkọ́ ọ̀kankan nínú ẹbí o. Ló ṣe o,
Ẹ gbà owó yín.
ló ṣèkà
Ah, 2,000. Àmọ́ mi ò ní ṣe ń jẹ àǹtí.
Ah, ah.
Ṣé màá gba change lọ́wọ́ yín ni?
Èmi nìkan tán. Ẹ ṣe gan wa. Ẹ ṣe, mo dúpẹ́.
Ẹ máa kó lọ, ẹ má worry.
Ẹ ṣe o. But aunty, but anytime tẹ́ bá ti nídìí mi, ẹ pè mí. Anytime mo available, ó ti yẹ, ẹ pè mí. Ẹ ṣe gan. Ẹ ṣe, mo dúpẹ́ o.
Problem. Kẹ́ drive safe o.
Okay, ẹ ṣe.
Ṣe lọ o, kò sí ra kàtàn kan lófin làwọn mọ́ ẹni Ọlọ́run kí ló yege ènìyàn lè.
Aya mi ṣọ́ọ̀bù ni.
Mọ́mí, ẹ káàsán ma.
Mo sáré sọ̀rọ̀ bó ṣe pè mí yẹn gangan ni mo ṣe ń bọ̀, mo kàn ní kóun máa lọ ni.
Ẹ káàsán ma.
Kásán, báwo ni?
Adúpẹ́ ma.
Ọjọ́ mẹ́ta.
Ọjọ́ mẹ́ta ni ma.
Ah, ò ń travel ni.
Irọ́ ò, mi travel. Ibí náà ni mò ń bọ̀. Mo kó gbogbo ẹrù mi wá, ibí mo fẹ́ máa gbé sí. Ẹ ṣé mà.
Pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tí mo bá Wálé sọ, Wálé dẹ̀ fẹ́ gbàbọ̀dé fún mi.
Ẹ why tó wá fi kẹ́rù wá síbí ńgbà tó sọ fún mi tá àjọ plan ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, why?
Lóòótọ́ ni mi sọ fún ẹ, mo kàn ní kí n surprise ẹ ni. Mi ì dẹ̀ mọ̀ kó máa bí ẹnu.
Fẹ́ surprise me. Ah, ah, ipò kọ́lé tuntun àjọ kó lọ síbẹ̀. Ah, ah, mi understand. Inú ilé tí mi ń gbé, ó kẹ́rù wá síbí.
Màmá, ẹ dìde lẹ́jọ́. Ẹ dìde. Ta ló rán yín lórun kẹ́ máa sùn? Mo béèrè lọ́wọ́ yín ni o. Ta ló rán yín lórun pé kẹ́ máa sùn?
Ìgbà tí ilẹ̀ ti ṣú ni kí n sùn.
Ìgbà tílẹ̀ ti ṣú wọn ní kí n sùn. Ṣẹ́yìn ti gbàgbé pé ẹ̀ ní lójú oorun nínú ilé yìí? Mo béèrè lọ́wọ́ yín. Ẹ wálé ẹ níjọ́ tí ẹ bá tún lọ sùn láì ṣe pé mo ní kẹ́ lọ. Ṣé nǹkan ni mo bá sọ̀rọ̀ ni?
Sùkúlẹ̀.
Ókè, ẹ fẹ́ kí n pariwo kí gbogbo èèyàn máa gbọ́ nǹkan tí mo sọ. Mo ní kẹ́ ká ọwọ́ yín méjèèjì sókè, kẹ́ díjú yín. Ẹ di. Ẹ̀ ń sùn, ẹ̀ ń sùn. Ibo. Nǹkan tí màá fojú yín rí nínú ilé yìí, agbára yín ò ní ká. Èyí jẹ́ kí n gbọ́ kẹ́ dún. Màmá, ẹ jẹ́ kí n gbọ́ kẹ́ kọ̀ máa dún pẹ́kẹ́ lásán. Nǹkan tí màá ṣe fún yín. Ẹ ọwọ́ màmá ìṣá. Ẹ̀ ń pariwo torí pé ọmọ yín wà nílé, ẹ̀ ń dún àbí? Ẹ̀ ń sọ̀rọ̀, ẹ fẹ́ kọ́ gbóhùn yín àbí? Ẹ jẹ́ kó wọ́n bá wa dá sọ̀rọ̀ wa ń bí. Ẹ rí nǹkan tí màá ṣe fún yín. Ṣé bí màá sí nìkan ló máa kù nínú ilé? Ẹ tí rọ̀ àgùn. Ẹ ṣe máa sun ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ ni mo sọ. Tẹ́ ẹ bá mú mọ́ra kẹ́ ẹ gbé mi. Màmá ìwọ mi, tí bá bù ẹ́, tí bá bù ẹ́, wọ́n náà wá bá ẹ̀. Eré ló máa rò pé wọ́n á rẹ̀ ṣe ń bí. Màmá, ṣé ìtẹ́ ń ṣe ìdá? Bí ìbá tí ẹ̀rọ gbogbo nǹkan ẹ̀rọ tọ́jú orí yín.
Hello there.
Hey, baby, what's up?
Ilẹ̀ ti ṣú, kí ló ń ṣe lọ́dọ̀ mọ́ mi ní time?
Bó ṣe ń bi ni nìyẹn o. Ó wà nínú bedroom, mò ń sùn. Ni mò ń gbọ́. Báwo pé ah, níbo lohùn yìí ti ń wá? Bí mo ṣáà ṣe trace ohùn yẹn wá nìyẹn. Nígbà tí mo máa dé bíbá ìtàn, ní kí ni mo rí tó ń ṣe? Níṣe ni màmá ń kúrú báyìí tó ń ga, wọ́n ń kúrú báyìí wọ́n ń ga, wọ́n ń kúrú báyìí wọ́n ń ga. Bá ní, ẹ́ ìmọ̀ rí, kí ló ń ṣe gbogbo eléyìí fún?
Sùúrù. Mọ́mí wọ́n di etí wọn méjèèjì mú.
Ló bá I'm telling you.
Wọ́n bẹ̀rẹ̀, wọ́n lọ sókè, wọ́n bẹ̀rẹ̀, wọ́n lọ sókè, wọ́n ṣọlọ́mọ kúyà kọ́ nìyẹn. Màmá tèmi ṣọlọ́mọ kúyà.
Ṣé mo fẹ́ máa parọ́ fún ẹ? Nígbà tí mo béèrè lọ́wọ́ wọn ṣe ni ọmọ sọ pé àwọn ń ṣe exercise.
Mami, ẹ jẹ́ bá mi dáhùn sí nǹkan tí Ṣèyí fún mi sọ yẹn. Ṣé pé lóòótọ́ lóòótọ́ lẹ wà níbí, òun lẹ di etí yín méjèèjì mú, lẹ ń bẹ̀rẹ̀, lẹ ń lọ òkè, lẹ ń bẹ̀rẹ̀, lẹ ń lọ òkè, lẹ ń bẹ̀rẹ̀, lẹ ń lọ òkè, lẹ ń ṣọlọ́mọ kúyà? Ṣé lóòótọ́ ni? Ẹ nọra wọn ni. Kí ló kí ni nọ́ra? Ọdún mẹ́rin lẹ́fẹ̀ẹ́ fi nọra náà?
Wọ́n bá yín tẹ̀ ń gbálẹ̀, wọ́n ní kẹ́ yí má gbálẹ̀ mọ́, ẹ sọ pé ìnura ni. Wọ́n bá yín tẹ̀ fọṣọ, á ní kẹ́ má fọṣọ mọ́, ẹ sọ pé ìnura ni. Wọ́n bá yín tẹ̀ ìṣoríṣiríṣi ẹ máa fa bọ́, ẹ máa ṣe gbogbo nǹkan, ẹ máa gbọ́ gàǹkárí wọ̀.
Láì gbéṣẹ́ ilé ṣe fún yín, màmá.
Ẹ jẹ́ sọ fún mi pé ìnura nọ́ra báwo?
Ṣé mo gbéṣẹ́ ilé ṣe fún yín ni?
Ṣé bẹ́ẹ̀ ṣe ń bá lọ yìí sìn, máa máa wò yín tẹ́ ẹ máa fi kó sómi ẹlẹ́fẹ́ nọra nú odò ni láì mọ̀ wẹ̀. Màá wò yín títí ẹ máa fi máa sọ pé ẹ fẹ́ kó sọ́kèwé, àbí bẹ́ẹ̀ kọ́, ẹlẹ́nọra ni tẹ́ ẹ máa fi kó sínú ìgbẹ́. Kí ni súnmọ́ ilé mọ́ mi? What is the meaning of all this? Pẹ̀lú eléyìí tẹ́ ẹ ṣe, ẹ mọ bébí àti ṣe nífẹ̀ẹ́ ara wa tó. Eléyìí tó ṣẹlẹ̀ ní òye mi. Tí nǹkan mi bá wà bẹ́ẹ̀, ẹ jẹ́ kí n mọ̀ náà. Wọ́n máa fi agídí fẹ́ gba nǹkan tẹ́ ẹ bá ń ṣe lọ́wọ́ yín, ẹ nínú ọ̀kan fi yín sílẹ̀, ìgbà ìnara ni. Máa fẹjọ́ yín sùn family o. Family ni màá fẹ́. Bébì, mo ní láti kọjọ lóru iná ni màá pè.
Orú yìí ni o.
Màá pè tó èèyàn 10 tó bá ti gbé kọ́ mi náà ni. Màá fi ẹjọ́ yín sùn family. Ara tẹ́ ẹ sọ pé fẹ́ máa nà yẹn kò sí wàhálà. Bóyá ọ̀dọ̀ wọn lẹ ti máa lọ nọ́ra yẹn, bóyá ọ̀dọ̀ mi bí iná láì máa wà má mọ̀.
Àwọn màmá tiẹ̀ lọ kó bá wa, káyé má sọ wá lẹ́nu. Mọ́mí sùn. Ẹ sùn.
Èmi lẹ́ ń wò báyìí.
Ẹ sùn, màmá.
Kí n sùn.
Ó fẹ́ kán gbóhùn wa bí? Ó fẹ́ kán gbóhùn èmi àti. Ẹ sùn. Màmá, ẹ lọ sórí bẹ́ẹ̀dì kẹ́ sùn. Tí bá ti ẹ̀rù gbogbo nǹkan ní kí n máa wo tọ́jú orí yín.
Ẹ ṣe padà wá báyìí lóru, máa fi mú oyin dánrin. Mú oyin máa fi dánrin.
Ó ṣẹlẹ̀, mẹ́wàá ṣẹlẹ̀ ní dúníyàn.
Wàhálà wo ni mo wá kó sí báyìí, Ọlọ́run? Mi ò gbọ́dọ̀ sọ̀rọ̀. Ayé mi o.
Ẹ màmí, nǹkan tí mo wá fi tó yín létí ni wípé ibi tí màá bọ̀dá mi sọ̀rọ̀ sí. A wò pé ká bá yín wálé sí estate tó wà òkè dáadáa. Àwọn fine estate tó look decent. Ká gbalé fún yín bẹ̀. Kẹ́ rọra máa gbé bẹ̀. Kódà ẹnì kọ́kọ́ lẹ tún máa tún gbé bẹ́ẹ̀, á tún máa bá yín mọ àwọn house girl bíi méjì. Èyí tó fẹ́ máa bá yín dáná kitchen ni o, èyí tó fẹ́ máa bá yín fọṣọ ni o. Kò ní ìdíkẹ́ ṣe wàhálà ń bẹ̀.
Ẹ jọ̀ọ́ tó lọ, kí ló ṣe nulẹ̀ bí báyìí?
Kò sí nǹkan tó ṣe nu lé ń bì. A ti wò pé ká bá yín gbalé kẹ̀dẹ̀ lè wà òkè ń bẹ̀ dáadáa.
Ṣé ìwọ pẹ̀lú ẹ̀gbẹ́ lọ́dọ̀jọ́ rò?
Ẹ wo, èmi àti wọn la jọ rò. Màámi, tá bá gbalé fún yín, ìyẹn ò ní kẹ́ má wá sílé ọmọ yín. Anytime tẹ́ bá wù yín pé fẹ́ wá kí ọmọ yín, ẹ wá síbí. Ìgbà yín gan, tẹ́ bá dé, tẹ́ bá ní ẹ fẹ́ wá kí wọn, ìyàwó bọ̀dá mi gan, ẹ níyì báyìí lójú ẹ̀.
Ìmọ̀ yóò ní jọ lé mi lórí.
Màámi.
Bẹ́ẹ̀ èrò yóò ní jọ lé mi lórí. Ẹ ti lọ pàdé àpòpọ̀, mo ní ẹ̀gbọ́n ẹ̀ lára nínú ilé yìí. Lẹ́sìn lọ pàdé àpòpọ̀, ẹgbẹ́ àwọn mi kúrò nílé. Ẹ wò. Ṣé bá lọ gbalé fún mi, níbo ni ó dáa jù lọ o? Ẹ káàtì wá sọ pé irú bíi Banana Island yẹn, kẹ́ lọ gbalé fún mi bẹ́ẹ̀. Mi ní lọ, mi ní kúrò nínú ilé yìí. Ah, kí ló dé? Kí lẹ fẹ́ mú mi kúrò mi tí mo ti ń jẹ́ gbádùn, ibi táyé mi ti dáa, tí mo ti ń gbádùn ara mi, tí mi ní wàhálà? Kí ló dé? Kí ni mo ṣe fún yín?
Màámi, kẹ́ wà bẹ́ẹ̀ yẹn náà, yín ò ní kẹ́ má gbádùn ayé yín, ẹ tiẹ̀ gbádùn ayé yín ju bí ibà ìgan lọ, màámi.
Mo ti ní ìyàwó ẹ̀gbọ́n ẹ̀ lára kọ́ yẹn.
Ọ̀rọ̀ yẹn kọ́. Ṣé ẹ náà lọ báyìí?
Mi ò lọ bí báwo.
Ẹ gbàtẹ́ tí ní ẹ lọ kó gbákúdíjà ní. Tí bá dẹ̀ rọmọ yín, màá bá yín jíṣẹ́ fún pé ẹ ti ní ẹ lọ o.
Ẹ má ṣe bá mi jíṣẹ́ fún. Tó bá ti wọnú lé ní báyìí, fún ara mi ni màá fẹnu ara mi sọ pé mi tí tẹ́ ṣe lé mi lórí ìwà tàbúrò ẹ o, kò wọ́ọ̀kì o, èmi ò kúrò nílé yìí o.
Ṣé ọ̀gá tó fẹ́ sọ nìyẹn? Èmi ń lọ.
Ó dàbọ̀. Ọlọ́run àti ẹ̀ bá sábà mi káwọn ọmọ mi ṣó gbọ́, bá mi kí wọn o.
Ajẹ́ nǹkan tẹ́ ajẹ́ nǹkan.
Ẹ kú iṣẹ́ mà.
Ó jẹ́ ayé ìyàwó mi.
Ṣe é fún mi. Má ẹ bá jẹ̀bi o, wà lọ fún mi.
Ẹ wò màmá, ẹ fi ilẹ̀ wọ̀.
Ó jókòó síbí, mọ́ mi lọ, wọ́n ń bọ̀, inú ẹ̀ dẹ̀ dúró dẹ̀ jókòó bẹ́ẹ̀ tún kí wọ́n pẹ́ ẹ̀kú iṣẹ́. What is all that? Bóúnjẹ yẹn fún mi, màámi, ẹ jẹ́ kó gbò.
Ẹ wò, ẹ jẹ́ kí n sáàbù wọn fúnra mi.
Bóúnjẹ yẹn. What is all this?
Hello there.
Hello.
Báwo ni?
Mo wà o.
Ah, ibo ló wá wà báyìí?
Mo wà l'Abuja.
Ah, ìgbà ló máa dé láti Àbújá?
Ah, ó yẹ kí n dé ní Friday.
No, màá dé Saturday. Wo, màá dé sọ wo, màá máa ríra níjọ́ Monday, màá dé Monday ṣá, máa ríra Monday.
Ok, no problem. Mo ti gbọ́ nǹkan tó sọ, ó ṣe. Yeah. Ọ̀rẹ́ yà wọlé.
Ṣebí tọ́ mi wá ló fi ẹ̀.
Ẹ nà.
Wáyé tó ṣe wá sọ fún pé wà lábújá.
Wọ́n mo avoid ẹni mo fẹ́ rí, that's the reason why.
Sí, o ò ní gbogbo yẹn. Tá a bá gbàgbé ọ̀rọ̀ náà àlè rẹ́ni bá ṣe.
Tòótọ́ ni, ó mọ̀ pé òun ò ní ìdẹ.
Bọ̀ ṣé mo sọ fẹ́ pé Àbújá ni mo wà?
Bébì, mo mọ̀ pé Àbújá náà ló wà ni mo ṣe wá bẹ́ẹ̀ l'Àbújá báyìí.
Báwo kan tó ṣe mọ̀ pé mo wà nílé?
Èmi mo sọ fún.
Ìwọ ló sọ fún.
Èmi mo sọ fún.
Ṣé pé ọ̀rẹ́ ọ̀dàlẹ̀ ni? Má wọrí, àbọ̀ wá bá lọ́rẹ̀ mi àti.
Tọ̀míwá, ṣorí tó bá bínú, ó tó kó bínú o. Ṣùgbọ́n tó bá ń bínú, má jẹ́ kí bínú ẹ̀ kó kọjá nǹkan tó lè ṣe. Ṣó yẹ?
Ọ̀rẹ́, ó ṣe gan. Mo tẹ̀ dúpẹ́ tó tẹ̀lé mi wá. Bẹ́ẹ̀ ṣe ń bá mi pẹ̀tù sínú ẹ̀, bá mi pẹ̀tù sí, ó ti yé yín. Sórí nǹkan tó ń bínú bó ṣe wà, ó yé mi.
Jọ, kí ló yẹ? Nǹkan tó yẹ gangan náà rẹ̀ mo fẹ́ kó ṣàlàyé fún mi. Àbó ti gbàgbé ni. Ṣé wọ́n yẹ pé for the first day tí màá sọ̀rọ̀ mọ́mí ẹ̀ mọ́ bí mọ́mí ẹ̀ ṣe react sí mi, mọ́ ṣe ń behave, wọ́n wá ló yẹ, kò yí ọ̀rọ̀ tó wà lẹ́yìn òye rárá rárá.
Bro, bọ́mọ yìí ṣe sọ̀rọ̀ ó dáa o. Kọ́rọ̀ ẹ máa lọ dàbí Wálé àti Ṣèyí fún mi tó sọ ìyá ọkọ ẹ̀ dídìdìrín.
Gbàgbéjọ.
Ọ̀rẹ́, má irọ́ o, má sọ wípé ṣe ìfún mi ló sọ ìyá ọkọ ẹ̀ dídì.
Ah, òun ni now.
Hello, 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 it's okay, ẹ ṣe, ẹ wálé, ẹ ṣe gan, ẹ ṣe gan. Ẹ ṣe rí, Ọlọ́run ò ní jẹ́ kí case tèmi kó tó yẹn. Ẹ mi ìdẹ̀ gbàdúrà ẹ̀fẹ́ nìkankan nu wa, ṣe ti gbọ́? Ẹ nítorí pé èmi àti baby mi, ọ̀rọ̀ wa yéra wa. Mo dẹ̀ mọ̀ pé ó love me dákú.
Gbogbo alámọ̀ yẹn.
Yéèwà, my baby.
Ee, ẹ dẹ́ mú snap yín.
Ee, ee, máa mú snap kankan.
Ènìyàn lè ní ọ máa jó lọ, máa jó lọ mò ń wẹ̀yìn.
Màmá, ládùúgbò gbogbo aṣọ tí mo kó fún yín tó wà nínú ilé, ṣé kékeré tẹ́rí kó wà lélẹ̀?
Nítorí pé mo ti fọ gbogbo àwọn abọ́ tó wà ní kíṣìnì yẹn, mo ti fọ̀. Mo wá ní kí n kó ọ̀nbẹ́lẹ̀ tí ò bá rẹ̀ mí, tí n bá fọ̀ tán, màá lọ kó ìtókù. Tó bá dẹ̀ ti rẹ̀ mí jù, màá fọ ìtókù lọ́la, àyà mi.
Màmá, ṣe é gbádùn ṣá. Àjọ máa fọ.
Ó ti jẹ́ bẹ́ẹ̀. Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ọ̀rọ̀ yín ò ṣe dá sí. Kò sí wàhálà màmí, tẹ́ bá ti ṣe tán kẹ́ wọlé wá bá mi. Ẹ àti ìyá ọkọ àti ìyàwó, ẹ kú iṣẹ́, ẹ máa wọ̀ dáadáa o.
Ìyá ọkọ mi, mò ń bọ̀ wá serve yín drink.
Ó ní pàdé àgbà kò ní dààmú.
Màmá, èmi lẹ mọ́ lójú. Ṣé mi lẹ mọ́ lójú? Ẹ̀rọ ọmọ yín ẹ̀ mọ́ mi lójú. Nǹkan tí màá fi ojú yín rí ní inú ilé yìí, ara yín á kọ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, máa fi ojú yín hàn mọ̀nàmọ̀nà. Ẹ̀yin mọ́jú sẹ́mi. So ẹ expect pé máa fọ aṣọ ìyá mi? Ẹ fọṣọ fún mi, ẹ fọ, ẹ fọ kó mọ́. Tí ó bá mọ́, màá fi mú yín fọ fèrè, màá fi mú yín dánrin. Bẹ́ẹ̀ mo sọ fún yín.
Bó tilẹ̀ ṣókùnkùn lójú Ọlọ́run. Ẹni tó ṣàní lọ́gbẹ́ tó ní ká má máa sunkún, ìgbà tó ní ká gbàgbé wù òdì wọn kó tún kọjú ẹsẹ̀.
Hello? Mo ti ń bọ̀. Mo ti ń bọ̀, kò sí wàhálà nínú àwọn akọ̀wé lára. No problem. Ìyá Súnkànmí. Ìyá Súnkànmí. Ah, jọ, kí ló ń ṣẹlẹ̀? Títí tí mo fi receive call bí tó kàn ń ju pátó ń jusẹ̀. Kí ló ṣẹlẹ̀ wá títa lè tún jà? Kí ló ń rò?
Màmí ni, ọ̀rọ̀ màmí ni ò yé mi mọ́.
Kí ló tún ṣe wọ́n?
Ìyá Wálé tí mo mọ̀, tí ò gba rubbish, tí ò gba nonsense. Bí ìyá lọ́sàn-án gan, ọ̀sán gangan ni mo rí pé ìyá mi dẹ̀ fi wá di bí arìndìn o, torí kò yé mi sìn yìí o. Ẹ́ ìyá mi ní ìsìn nínú ilé bọ̀dá mi, mo fẹ́ lè na wọn house girl. Àwọn house girl, àwọn ló máa fábọ́, àwọn ló máa mọ̀bọ̀ lẹ̀, àwọn ló máa fọṣọ. Tẹ́ bá wọ́n ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ màmí pé kí ló dé mú yín tẹ̀ ń ṣe gbogbo nǹkan báyìí, wọ́n ní mo ń ṣe exercise ni, wípé kọ́ ti lo èèyàn, wípé kọ́ ti kọ́ pọlọ èèyàn kó lórí ẹ̀. Mi, I don't get.
Ìyá Súnkànmí, ẹ̀yin lẹ polè wájà lẹ tún polóko wá mú ìyàwó bọ̀dẹ́ ẹ̀ tó ti ṣẹ̀ nìyẹn o.
Tíyàwó bọ̀dẹ́ ò bá ṣe, báwo lẹ ṣe tún máa tún wọ́nà kan láti kàn máa wá nǹkan tí kò jọ tiẹ̀ láti máa ròpọ̀ ẹ̀? Kó yẹ kó rí bẹ́ẹ̀.
Ẹ lè kò lè yé yín o.
Ní ìyá wálé tèmi mọ̀ ẹ́, àbí ìyá ìyàwó tèmi kọ́? Ìjọ tí máa kọ́ rí wọn tí mo tẹ̀ báyìí, wọ́n sọ fún mi páfi kémi nà tán bó ṣe bọ́ ọmọ Yorùbá ni mí, pé kémi àti àwọn tí ẹ̀jọ́ jẹ́gbẹ́ gan, mo ti wá fẹ́ ọmọ àwọn, mo gbọ́dọ̀ fún àwọn ní àpọ́nlé tí ó tọ́ sáwọn ni. Ìyá tiẹ̀ tí ò ṣe é wojú ẹ̀ tó bí títí tí mo fi fẹ́ ẹ báyìí, tí n bá ń bá wọn sọ̀rọ̀ máa ń wọlé báyìí ni.
Ẹ lè understand. Èmi mo máa ń rí nǹkan tí mò ń sọ yìí. Tí bá yẹ pé ẹ rí nǹkan tí mò ń sọ, ẹ understand nǹkan tí mò ń sọ.
Ìyá Súnkànmí, obìnrin lọ̀tá obìnrin.
Ó dáa.
Ah ah, wo, jẹ́ ká fi yẹn lè jọ. Èmi tí ń lọ ń tèmi, tí n bá ti dọ̀hún, tó bá yẹ pé mo máa délé ni, màá fún ẹ ní call, màá jẹ́ kó mọ̀. Tí n bá dẹ̀ ní dé náà, màá call ẹ náà, but mi ò rò, ṣùgbọ́n tí n bá ti dọ̀hún ṣá, bó bá ṣe rí, màá jẹ́ kó mọ̀.
Ẹ dé ló dáa, ẹ dé.
Màá gbìyànjú.
Ẹ dé ni.
Màá pè ẹ́.
Ó dáa.
Ah, obìnrin.
Mo ti gbọ́, kò lè kú yé yín.
Obìnrin.
Mo ti gbọ́ yín sẹ́, obìnrin ni kẹ́ máa sọ, kò lè yé yín, èmi ló yé. Ṣé bẹ́ẹ̀ mi ni mò ń rí nǹkan? Pàtẹ́yìn ò rí nǹkan tí mò ń rí. Ìyá kejì, ó dẹ̀ ń ṣe bọ́ ọmọ tó pẹ́ náà ọmọ. Ah, mi understand o.
Baby, kí ló dé tó ń rò báyìí? Kí ló ń rò? Ẹ́ mo kàn notice pé lẹ́nu ọjọ́ mẹ́ta ìwà kò máa di kùkùkùkù kiri gbogbo inú ilé ni. What's your problem? Ẹ́ ṣé o lè bá mi sọ̀rọ̀ ni?
Kí ni mo fẹ́ sọ mẹ́? Mo believe pé nǹkan tí mò ń rò, ó yẹ kí ìwọ náà máa ro nǹkan tí mò ń rò ni. Ó tiẹ̀ lè má lè ro tó level tọ̀dọ̀ mi, but kọ́kọ́ náà ló yẹ kájọ máa rò. Àtijọ́ ń gbénu ilé yìí ń sìn, ó kéré jù àti fẹ́ tó bí oṣù kan, oṣù kan àbọ̀ báyìí. Ṣé gbogbo nǹkan tí mọ́mí ń ṣe nínú ilé tọ́ ìṣe títí di alẹ́ tí wọ́n fi wọnú room wọn lọ yìí, ṣó jẹ́ nǹkan tó make sense? Everybody a máa bẹ̀ wọ́n ni, ẹ mú wá, ẹ mú gbálẹ̀ wá, ẹ mú aṣọ wọ yín wá, ẹ mú nǹkan tẹ̀ ń ṣe wá, ẹ gbé ke yẹn lẹ̀, ẹ jẹ́ ká bá yín gbé wá. Ní no, àwọn ò fi sílẹ̀. Mọ́mì mi á máa gbálẹ̀, mọ́mì á máa fọṣọ títí kaṣọ tiẹ̀ títọ̀dọ̀ mi wá kó sínú mi wá máa fọ̀ ọ́. Ṣó make sense ni? Irú ìwà wo nìyẹn? Ó lè sọ fún mi kí ló ṣẹlẹ̀, wọ́n làwọn kàn tiẹ̀ fẹ́ wò pé káwọn máa nọra. Tẹ́ ẹ bá fẹ́ nọra, ẹ gbé tẹ́ ẹ ti lè nọra wá. Ìwọ ni kẹ́ ẹ máa ṣàwọn iṣẹ́ báyìí bẹ́ẹ̀ ni pé èèyàn ń ṣiṣẹ́ ọmọ ọ̀dọ̀. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí làwọn èèyàn fẹ́ sọ nígbà tí wọ́n bá débi tí wọ́n bá bá mọ́ mi tí wọ́n ṣe gbogbo irú nǹkan bẹ́ẹ̀? Ṣé wọ́n ní sọ pé bí mo ti lò wọ́n? Ṣé wọ́n ní sọ pé bí nǹkan kan mi ìṣẹ̀lẹ̀? Ha! Kí ṣojú lásán mọ́ lójú tèmi náà. Màmá tèmi mọ̀, màmá tí mo mọ̀. Ah, ó ga, ó sú mi o. Mọ́mí a máa wá jàǹkárí wọ̀ káàkiri kó ilé ògiri òdọ̀tí wọn láwọn rí jàǹkárí wọ̀. Jàǹkárí wọ̀ wo lẹ̀ rí táwọn ò rí? Wọ́n ń gbọ́n jàǹkárí wọ̀ lórí bẹ́ẹ̀dì, mọ́mí ń gbọ́n jàǹkárí wọ̀ nínú aṣọ wọ́dúró.
Ó dáa, tí n bá wá sọ fún ẹ wípé ó ti sú èmi gan, ó dẹ̀ ti dé góńgó ọ̀rìn báyìí, wà nírọ́ ni mò ń pa.
Kí ló wá sọ fún mi? Kí ló wá tó fi sọ pé kí ni mò ń rò?
Ah, èmi náà ti rò rò rò, mí rí rò mọ́. Mú mi fẹ́ sọ mí lẹ́nu ni. Wọ́n fẹ́ sọ mí lẹ́nu ní gbogbo ọ̀rọ̀ yóò yé mi mọ́, kò tiẹ̀ wá padà yé mi mọ́. Ìfà àgbà mi gan, orí mi gan tiẹ̀ máa kọ́, ó kàn máa ń dédé dàrú ni pé kí ló dé tí wọ́n máa ń ṣe báyìí? Kí ló dé tó ń hùwà báyìí fún mi? Ẹ́ ṣé wọn ò nífẹ̀ẹ́ mi ni? Àbí táwọn èèyàn bá wọlé tó bá rí gbogbo èyí tó ń ṣe, ṣé wọn ò ní padà sọ mí lẹ́nu ni? Wọ́n ní mo ti sọ yọkọ mi dìgbẹ̀wù dání. Èmi náà ń rò ó. Ìwọ náà máa wò nísìnyí. Nígbà mi ò kí ń ṣe slave nínú ilé yìí. Sábà ní pé kí n jí ní 5:30 kí n máa ṣiṣẹ́ nínú ilé. Ẹ 7 a.m. tí wọ́n máa fi jí láàárọ̀ kùtùkùtù, mọ́mì ti ṣe gbogbo iṣẹ́ inú ilé tán.
Lórí nǹkan tó dọ́gbọ́n sọ yẹn, ṣé wọn kò dọ́gbọ́n pé ìyá mi ní slave ni? Ó dọ́gbọ́n pé mọ́mí lẹ́rú. Ní mi ò sọ pé ó pè wọ́n lẹ́rú. Ohun tí wọ́n sọ ni pé nígbà tí wọ́n ò kì í ṣe ẹrú, báwo lè máa jí láago 5? Ìgbà tí wọ́n dẹ̀ máa fi jí ní 7, mọ́mì ti ṣe gbogbo iṣẹ́ ilé tán. Ẹrú ló máa ń ṣe bẹ́ẹ̀.
Nǹkan tèmi mí nìkan ni wọ́n mí ní báyìí. Èmi ń try láti sọ wípé èyí tí mọ́mì fi ń ṣe gbogbo iṣẹ́ yẹn, at least mi ò ṣáà lè jí ní ìdájí kùtùkùtù ti ṣe bọ̀ kí n tó jí mọ́mì máa ti ṣe. Nǹkan tí mò ń try láti sọ fún ẹ nìyẹn. Kì í ṣe pé mò ń pe mọ́mì lẹ́rú. Èyí tó fi ń ṣe yẹn, at least kan tó jí, ó yẹ kémi lè ṣe. Ṣé mo fẹ́ jí 4 o'clock máa tún gbogbo inú ilé ṣe ni? Ìgbà tó pé inú ilé náà kúkú ni mo máa wà ṣúlẹ̀. Ẹ́ Nǹkan tó tẹ̀ wá ń bá fún èmi nínú gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ ni wípé ó dàbí ẹ pé ó máa mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé yìí. Because mọ́mì máa bẹ́ẹ̀ sọ̀rọ̀, ọ̀rọ̀ tó máa bẹ́ẹ̀ sọ wọn lè bẹ́ẹ̀ mi sọ. Mo dẹ̀ tún wá rò pé bóyá torí mo jẹ́ ìyàwó tuntun ni wọ́n ṣe ń ṣe bó ṣe ń ṣe yẹn. Tó bá dẹ̀ mọ̀ pé kò tá wọn lọ́rùn, bóyá kèmi kúkú máa kó lọ ńgbà yẹn, kò lè tó yẹn. Bóyá kí n fi lélẹ̀ fún wọn.
Ara nǹkan tó ń sọ nípa obìnrin nìyẹn. Wo ń tà ń sọ, wo ń tó ń sọ, wo bí ta gbọ́rọ̀ sí, wo bí tó yí sí, wo ló fẹ́ máa lọ. Pẹ̀lú ìtòsọ yẹn sì, tèmi bá ní pé ṣé mi mo ní kó wá bí ńkọ́? Ṣé mi ni mo bẹ kẹ́rù ẹ wá bí?
Máa sọ bẹ́ẹ̀.
Ṣé mi ni máa tí ẹ jáde pé kó kẹ́rù lọ? Àbátìgbà tó ti wà níbi tó ti ń gbọ́dọ̀ mi ò enjoy ẹ̀. Kí ló wá délẹ̀ ń sìn? Ṣé bá máa mọ ọ̀nà tájọ máa fi ṣá máa mọ nǹkan tá a máa jọ bá mọ́mì sọ ni mọ́mì ẹni mọ́mì tèmi náà ni. Wá ìtàn fi ṣe bẹ́ẹ̀ ká wọ ọdún mi ta lè lò. Kájọ ronú papọ̀ pé kí la lè ṣe tán máa fi stop ẹ̀ tán bá tiẹ̀ láwọn ò fẹ́ stop ẹ̀. Tí ò bá dẹ̀ kì í ṣojú lásán, káwọn nǹkan tá a fẹ́ ṣe sí. That is it. Ṣé ká kẹ́rù jáde yẹn ló máa pè é sí?
Èyí tó sọ yẹn náà ló máa sọ tẹ́lẹ̀. O ò ní sọ wípé mọ́mí ò wú gbogbo òwú wà bẹ́ẹ̀ yẹn. Ìgbà tí mo wọlé tán náà bẹ̀rẹ̀ sí ní ṣe.
Ẹ má bínú. Ẹ má bínú.
Nígbà tí o kì í ṣe pé bóyá pé mo ní company nǹkan tí mo employ àwọn èèyàn sí. Tábà ní mo employ mọ́mí kò máa ṣiṣẹ́ lé ni.
Ẹ má bínú. Ẹ má bínú.
A máa ní láti bá wọn sọ náà ni.
Okay.
A máa bá wọn sọ náà ni.
Okay.
Bóyá kí wọ́n dẹ̀ bá wọn sọ dáadáa torí mi ti sọ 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 wọn ò gbọ́.
Wọ́n gbọ́.
Wọn ò gbọ́. Níbo ló lọ báyìí?
Mo fẹ́ lọ bá wọn sọ.
O fẹ́ lọ bá wọn sọ?
Kán tún lè gbọ́rọ̀ sí mi lẹ́nu.
Ṣọlẹ̀ ṣọ́ọ̀kọ́ máa gbọ́ ṣá.
Ó bébì, mo ti gbọ́ ẹ.
Ó ṣẹlẹ̀, mẹ́wàá ṣẹlẹ̀ ní dúníyàn. Ee, ó ṣẹlẹ̀.
Mọ́mì! Mọ́mì! Ẹ kọjá síbí jà.
Kó má lọ jóná.
Ẹ wá ń bí, ẹ gbé ráìsì. Ṣé èmi ni kí n máa bá yín wo ráìsì? Ṣé gba kúkú sínú ilé yìí? Màmá, ṣé ẹ rí ráìsì tó wà lórí iná yẹn? Òfin mi mo fẹ́ fún yín báyìí. Ráìsì tí ó wà lórí iná bí mo ṣe ń sọ yẹn kò gbọ́dọ̀ jóná, ìyẹn àkọ́kọ́. Kò gbọ́dọ̀ jóná kẹ́ tó dé o. Ṣé wàá rí ọsàn tẹ́ ẹ tún fẹ́ rà fún mi tó bá tún pẹ́ kó tó wọnú ilé yìí? Ooo! Á dàbí pé season film lèmi àti yín jọ ń ṣe ni. Ẹ ní láìkì mi. Abẹ́ máa wo màmá ìṣá. Kí ló rán yín ṣẹ́ kẹ́kẹ́ kẹ́ máa jẹ́ tara yín yẹn. Ẹ má jẹ́ ń change ẹ̀ fún yín nínú ilé yìí o.
Bó tilẹ̀ ṣókùnkùn. Ẹni tó ṣàní lọ́gbẹ́.
Mami, mami, ẹ wá.
Ká má máa sunkún.
Kí ló dé?
Ìgbà tó ní ká.
Ẹ ṣe ń sáré lọ, ó léwu, Ọlọ́run má jẹ́ kọsẹ̀ bá.
Ọlọ́run tiẹ̀ ní jẹ́ kí n kọsẹ̀, kí n ní kọsẹ̀.
Àmín. Yín bó ló wá dà, mo ti rí yín lẹ́ẹ̀kan, ẹ sáré lọ, ẹ tún sáré padà, ẹ wo bẹ́ẹ̀ ṣe ń làágùn.
Ẹ mo fẹ́ sáré ra nǹkan ni. Mo fẹ́ sáré ra nǹkan ni.
Mọ́mì, ẹ fẹ́ ra nǹkan, tírú wa ń bẹ ládùúgbò, ẹ mú wá kí n lọ bá yín ra oje.
Ẹ ẹ má ṣe yọnu. Sórí pàápàá mo fi ń ṣe exercise káàkiri àdúgbò ni. Má ṣe yọnu.
Ẹ ń ṣe exercise, tó bá wá jẹ́ pé exercise lẹ́ ń ṣe, èyí tẹ́ ẹ ṣe ń tó.
Ẹ
Àwọn lẹ́ni tó bá fẹ́ dàgbà kò ní gba ọ̀pá lọ́wọ́ àgbàlagbà, ẹ jẹ́ n lọ bá yín rà.
wá, ṣé kò sí nǹkan mi díẹ̀? Ẹ ṣé nǹkan mi ò sí díẹ̀? Ah, mo ní kó má lọ bá ọ̀rọ̀ máa lọ ra nǹkan mi fúnra mi, ó dẹ̀ fẹ́ tó fẹ́ jọ̀wọ́ mọ́ mi lọ́wọ́ ni. Ah ah,
Mọ́mì, ẹ lọ ra nǹkan yín fúnra yín, kí lẹ fẹ́ rà tírú wa ò mọ̀? Àní ẹ jẹ́ n lọ bá yín rà.
èpè ló máa gbà, èpè ló máa gbà. Wọ́n nígbà tí bá fún ẹ lépè kó tó gbọ́, ìwọ ló ṣì jàtìjàtì.
Bọ̀dá mi, ó dà pé ohun tí màmá sọ òun ló máa pàpà ṣẹlẹ̀ o.
Mo fẹ́ tẹ́ àbí?
Ó dàbẹ̀ o.
Ọmọ èké sí ọ.
Ìgbà tẹ rí wọn tó sọ fún yín pé àwọn ń ṣe exercise. Ẹ dẹ̀ fún wọn lẹ̀ yẹ inú ṣáà pé wọ́n rí rùmùrùmù. Ẹ wọ́n kí dáadáa wọ́n fẹ́ já ni.
Ọmọ nǹkan kan. Sọ ọmọ wípé ó ti lọ́wọ́ nínú rùmúrùmú exercise kí ni wọ́n ń ṣe? Ọ̀rọ̀ tí ọ̀rọ̀ yé mi mọ́, ìwọ má wọ̀rí, so ti gbọ́. Tí dádì bá dé, ṣàlàyé gbogbo ọ̀rọ̀ yẹn fún wọn, so gbọ́.
Ọ̀dà àdúgbò ń ṣe wá dá báyìí ṣé ẹ
Ọ̀yà. Ṣé fọ́kadà kálọ̀ junction wà rí gbà.
sọ̀rọ̀.
Ọkọ mi, gbogbo nǹkan tẹ́ ẹ̀ sọ yìí, owó mà ní. Owó ni èmi ò bá ní kẹ́ ẹ sì fi sílẹ̀ o. Kò tí sí nǹkan tó ṣe ọ̀dà yín náà. A sì lè filẹ̀ bọ̀tẹ́ yín lẹ́ṣà sọ pé ẹ fẹ́ change, ẹ fẹ́ change ẹ̀.
Ó mọ nǹkan tó wà nílẹ̀. Irú ọ̀dà báyìí tá a ti kùn, ó ti ní ọdún tá a ti kùn.
Ó dẹ̀ mọ̀ pé wọ ẹ̀yin náà lẹ̀ ń kọ́ rẹ̀ wálé.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀bùn tí wọ́n bá ti fún mi ní support, àṣírí máa bù á máa kún ìlú la fẹ́ fi kunlé.
Ẹ nǹkan tẹ́ bá ti sọ náà ni. Èmi wò pé yóò ṣì wà òkè nígbà tí ẹ fẹ́ kùn, kò sí problem.
Máa kún, máa kún, kò sí nǹkan kan tó wà ń bẹ̀.
Ah, ṣé ẹ wà pa o?
Ẹ ǹlẹ́ o.
Báwo ni gbogbo ẹ̀?
Ẹ káàsán sà.
Ẹ rẹ o.
How are you, my dear? Ṣé wà?
Mo ti pe aago yín, ẹ gbé.
Ọ ọmọ wa nu ilé, èmi àti dáàdì wa la wà ń tà ń bì báyìí.
Èmi tiẹ̀ lérò pé bóyá ńgbà tẹ́ ẹ̀ sèfù nọ́mbà mi ni ò jẹ́ gbé.
Àìrọ ẹ dáàdì wa, ọkùnkùn Kúnlé lélẹ̀, ẹ̀ àwọn ló ń gbé léra ilé màámi lọ́hùn.
Ok, ah, báwo ni? Family ńkọ́? Òkè ṣé ń bá wa rí mọ́mì lọ́hùn?
Ọ̀rọ̀ mọ́mì náà ló gbé mi wá.
Ẹ́.
Kí ló ṣe màmá?
No, nǹkan kan ò ṣe wọ́n. Mo rí mọ́mì lónìí, bí mo ṣe rí wọn inú mi ò dùn. Wọ́n kàn ń sáré lọ, wọ́n ń sáré bọ̀ ni. Ẹni tó ń sáré gbowó lábẹ́ ìjọba gan ò sáré tó wọn.
Ah ah.
Wọ́n tún wá ń làágùn bí ẹni ọjọ́ pọ̀ Ọyọ̀.
Ah ah.
Kí ló dé? Mo wá wò pé kí ni irú tó ṣẹlẹ̀ báyìí. Ẹ àwọn fẹ́ ra nǹkan ni, ẹ fẹ́ ra nǹkan ni, ọdẹ mo wá ẹ̀jẹ̀ ń bá yín rà. Tẹ bá rí bí mọ́mì ṣe ṣe sí mi, ẹ̀rù máa bà yín o. Ìgbà tán máa sọ̀rọ̀ wọn láwọn ṣe exercise, máa gbà ṣe exercise bá padà di problem orí mọ́mì lásán ló mọ̀ ń bọ̀ ní tí mo fi wá sọ fún yín nù o. Ẹ wá nǹkan ṣe sí fún wọn o.
Ṣé ń gbọ́ báyìí? Ṣé ń gbọ́ màámi báyìí? Ẹ wò, ẹ ṣé gan ni. Màámi ń sáré lọ bí ẹni tí ò jẹyọ̀, wọ́n ń lọ wọ́n ń bọ̀. Ẹ wò, ẹ máa bá mi mọ́nítọ̀ wọn bẹ̀. Ṣé bá ṣàtìrí wọn, ẹ máa bá mi mọ́nítọ̀ wọn, ìlú ṣorí burúkú, inú mi dùn.
Ẹ ǹbá tí wá sọ́dọ̀ yín bọ̀ tí ń bá mo pa aago tẹ́ ẹ gbé ń ló jẹun wá.
Ẹ ṣé gan, ẹ máa bá mi mójútó wọn o. Ẹ jọ̀ọ́ o, tí bàbá ṣe ń lọ tó bá fi tó mi létí o. Èyí ẹ wo wàhálà màmá báyìí. Ẹ wọ́n ní màámi ń sáré lọ, wọ́n ń sáré bọ̀, bẹ́ẹ̀ tó ń sáré lé.
Wo n tó wà ń bẹ̀ ni pé sùúrù la máa ní. N ta máa ṣe fún màmá ni pé ká gbọ́mọ ọ̀dọ̀ fún wọn. Tá bá ti gbọ́mọ ọ̀dọ̀ fún màmá, gbogbo ohun tó bá fẹ́ lọ rà, ṣebí yẹn ló máa lọ máa rà á.
Ilé bọ̀dá mi ló ń gbé, ìyàwó bọ̀dá mi dẹ̀ wà ń bẹ̀ pẹ̀lú wọn. Kí ni pé a tún fẹ́ gbọmọ ọ̀dọ̀ fún wọn fún? Ẹ kí ló ṣe màámi báyìí?
Ok, o mọ ṣé o mọ̀ pọ̀rọ̀ family yín, èmi ò fẹ́ dá sí púpọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, so ẹjọ́ máa yanjú yẹn. Èmi fẹ́ dá sí i. N tẹ́mi kàn fẹ́ bẹ́ẹ̀ sọ́n sí ni pé tó bá wá wùn ẹ̀, tó bá nírú ọ̀dà tó fẹ́ ká lò, o lè yẹn ni kó jẹ́ kí mi mọ̀, kí n sọ fún pẹ́ńtà yẹn.
Ó dáa, kò sí wàhálà.
Tó bá wù ó láì.
Ibi ìbálẹ̀ yá ká lu dókí.
Òwe lọ́wọ́ àgbà o, oníkómi àfọwọ́kómi, èèmọ̀ rẹ̀ o, ẹgbà ní mẹ́wàá.
Mo rẹ́ni kejì, nǹkan tó tó yìí lẹ́ẹ̀ bò mọ́ra.
Lágbára ọmọ mi. Ṣé rí ẹ̀rù kan tó wá ń bà mí ni wípé kí mọ́mì má lọ kúkú òjijì. Ah, tó tẹ bá rí màámi sìn, wọ́n ti rú gan ni. Wọ́n rú mà. Ṣé rí ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ ni màámi ṣe nǹkan kan tó fọ́nì lójú mi. Tó mi ń yọnu lé, tí mọ́mì gbé bucket tó lọ fi ń pọnmi nínú compound. Ah, in fact, ó yà mí lẹ́nu gan ni o. Àwọn márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ló ti pè mí tó ń gbà mí lámọ̀ràn pé mi ṣe mú wọn kúrò lọ́dọ̀ bọ̀dá mi.
Ẹ mú wọn kúrò.
Mọ́mí ò gbọ́, mọ́mí ò gbà. Wọ́n ní tí bá dánwò lásán, wọ́n máa para wọn sí wa lọ́rùn ni.
Irọ́ o,
Bẹ́ẹ̀ ni. Ah, Ọlọ́run.
para wọn.
Àtẹ̀tù wá wò pé ó dáa ká tẹ̀ wá bá wọn wáyàn kan tó máa máa ràn wọ́n lọ́wọ́ lọ́tùn lósì, àdèmọ́mọ́ ọ̀dọ̀ àdègbà fún wọn. Ọ̀sán kò orúkọ lọ́mọ ọ̀dọ̀ sálọ. Báwo ni ṣe wá ṣe bẹ́ẹ̀ yìí? Ìgbà tó lè fẹ́ kún bẹ́ẹ̀ o tẹ̀lé fóònù mi láti sọ fún mi pé o fẹ́ kún bẹ́ẹ̀ o. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Sista, ẹ kú ní bínú sí mi ní èmi náà mọ̀ pé kankan yẹn mo fi jẹ̀bi, torí Ọlọ́run ẹ má bínú. Ẹ má bínú. Èmi kàn rò pé best way ni fún mi kí n kúrò ń bẹ̀ yẹn.
A ṣáà ní reason. Kí ni reason tó fi wò pé kí o ṣáà dédé kún bẹ́ẹ̀? Kí ló dé?
Sista, tí n bá mú gbálẹ̀ báyìí, bóyá mo ṣẹ̀ṣẹ̀ mú gbálẹ̀, mo fẹ́ máa gbálẹ̀, ìyá ọ̀gá máa gbà lọ́wọ́ mi. Bóyá mo fẹ́ gbé ke báyìí ni o, kí n gbé kúrò níbi tó wà, kí n gbé síbòmí, ìyá ọ̀gá máa gbà. Ọ̀gá dẹ̀ ti ń wò mí, wọ́n ti ń sọ̀rọ̀ sí mi pé kí ni kókó ọmọ ọ̀dọ̀ táwọn gbà tí ò lè ṣiṣẹ́, tí ò lè ṣe kankan. Mi kò rò pé kò ń ṣe pé mi mo jẹ̀bi, ìyá wọn ló máa ń gba nǹkan lọ́wọ́ mi. So nígbà tí nǹkan bẹ́ẹ̀ dẹ̀ ti ń ṣẹlẹ̀, mo kàn rò pé kí mi náà fáin ìwé ara mi kí mo tí mi máa kúrò ńbẹ̀ yẹn. Àti pé
Pé kí ni?
ẹ pé kí n kúrò ńbẹ̀ náà ni mo fẹ́ sọ, nǹkan tó ń ṣẹlẹ̀ náà nìyẹn.
Ó dáa, èmi ò lè blame ẹ náà anyway. Torí ọgbẹ́ ẹ wá pé kó wá ṣiṣẹ́ ni. Màámi ò dẹ̀ jẹ́ kó ṣiṣẹ́. Àbí kí lọ́gbẹ́ ẹ fún? Ṣèbí kó wá ṣiṣẹ́ ń bẹ̀ ni. Ọ̀yẹ́ ọwọ́ ọ̀dẹ̀ jẹ́ kó ṣiṣẹ́. Àwọn èèyàn máa rí nírìí pé à kí ló ń ọgbọ́n ọmọ ọ̀dọ̀ sílé kò ṣiṣẹ́. Májèmí náà ni màmá wò pé kí ni mo dẹ̀ ń jókòó ṣe ń bẹ̀.
Èmi náà gbé ẹrù mi, màá máa lọ. Nǹkan kan ṣó tó dùn mí ni pé mo wò pé ah, yẹ kó tẹ̀lé get in touch pẹ̀lú mi, kò lè sọ fún mi pé nǹkan báyìí ló ṣẹlẹ̀. Nǹkan kan ṣó tó bí mi nínú nìyẹn. No problem. Ó ṣeé ṣe ní tẹ́ni kí n yọjú sí ẹni o. But next time tó bá fẹ́ kó mẹ́rin wá tẹ̀ bù mí gbọ́.
Ẹ má bínú ma.
All right o, a tún wá jọ sọ̀rọ̀. A ṣe ṣe lágbára Ọlọ́run.
Ó parí. Wo ṣòro ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, sùúrù ni o. Ó ti gba sùúrù, sùúrù lẹ máa ṣe. Èmi dẹ̀ nígbà pé Ọlọ́run á ṣe. Kò sí nǹkan tọ́lọ́run ṣe tì, Ọlọ́run á bá wa yanjú gbogbo ẹ̀. Sùúrù lẹ máa fi sí o.
Ọdún rẹ̀ náà la ṣe ní ká fi wá tọ́ iná fúnra ara yín létí o. Ó yẹ lè bá wa wá nǹkan ṣe sí i. Ẹ jẹ́ kí mi máa lọ, màá tún yọjú sí yín.
Ó sún mi o. Ó ṣé o.
Yes ma. Ó dà o ma.
Ok o.
Yes ma.
Ọ̀yẹ̀là, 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 àgbẹ̀nú omi ríran ní tẹja. Tí ẹja bá wà nínú omi, ó máa ríran. Alákànlẹ̀ ní tòṣùmàrè. Igbá tó wà lọ́wọ́ ẹ̀yẹ ṣí. Tó wá wọ́n bí farabalẹ̀. Tó bá ti ṣí, tó bá ti bá owó ẹyọ mẹ́ta nù ẹ̀, má dìbí mọ́ láyé. Àjẹpẹ́ tó ń bẹ ẹ̀ pò kò lè lọ. Ó gbọ́ bẹ́ẹ̀ lẹ́dẹ̀ẹ́ kò jẹ́ kó bá nú ẹ̀. Ẹ̀yin ìyá mi o, owó ẹyọ mẹ́tẹ̀ẹ̀ta tẹ́ fi ṣajé. Ẹ̀yin ìyá mi o, owó ẹyọ mẹ́tẹ̀ẹ̀ta tẹ́ fi ń wo wàhálà, tẹ́ fi ń wo dààmú, àfàtó, àkóbá, àdábá. Ẹ jẹ́ kó máa bẹ̀ ẹ̀ yá ṣí.
Kí n ṣí.
Ṣí ṣí, kò sí bẹ́ẹ̀.
Ó wà ń bẹ̀ o.
Kò sí bẹ́ẹ̀.
Mo bá ń bẹ̀ o.
Jẹ́ wo.
Ẹ wò má.
Jẹ́ wo.
Ó rẹ̀ o. Ó wà ń bẹ̀ tó.
Ó wà ń bẹ̀.
Ó wọlé síbẹ̀.
Dé.
Mo ti dé.
Gbèsè mi.
Ó wà ń bẹ̀ o. Ó wà ń bẹ̀ o.
Ó kú oríire. Ó kú oríire. Ṣé fẹ́ gbọ́?
Bàbá Gbéfáyẹmí. Mo jẹ́rìí yín gan ni. Àbúrò ọkọ mi tó júwèé yín fún mi, ó jẹ́ kí n mọ̀ pé kò sí nǹkan téèyàn gbé dọ́dọ̀ yín báyìí tí ò kí ń yọrí sí dáadáa. Òun náà ni mo ti rí yìí o.
Èmi Gbéfáyẹmí Àtàndá, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ ọ̀wọ́ yìí, mo lè kó bí kí n lọ Canada láì ní wọ plane. Ṣé ẹ fẹ́ kí n dánwò? Wà á pẹ́ díẹ̀ bí o, ó lè lọ 7 hours, ó lè lọ 12 hours o, màá tún dé báyìí bí o. Ṣé ká ṣe lẹ́ẹ̀kan kí n lọ?
Ẹ má lọ sà.
Ah! Ifá ló gbénu mi yìí, mo kéré lójú, mo dàgbà síkùn. Sórí tó ṣe ẹ́, ó lágbára o.
Ó lágbára o.
N tó ń bẹ́ ẹ pò pọ̀ o.
Ó pọ̀ o.
Bàbá, ó pọ̀ gidi.
Nǹkan tó ń bá mi pò ó lè ìyàwó ẹ̀gbọ́n mi ni. Ó ní ó jẹ́ ká sinmi nulẹ̀, ló ń darí, ló ń ba ti ìyá mi jẹ́. Bí kò ti sọ ìyá mi darin dín ní. Ṣó ló sọ ìyá mi dẹrú nulẹ̀? A ní kó máa fọṣọ, kó máa gbálẹ̀. Ìyá mi tó jẹ́ pé wọ́n ọ̀gbá nọ́nsẹ̀nsì, wọ́n dẹ̀ wá darin dín. Ṣé rí? Tẹ́mi kó bá wá ń bọ̀ nulẹ̀ bọ̀dá mi báyìí tí bá ṣe ń wọlé, ṣe lórí mi máa dìde yìí. Wọ́n ò pé dà pé ìyàwó bọ̀dá mi ọmọ mi ni. Dà pé inú mi ló ti ṣẹ̀ wá.
Ìwọ gan ti wẹ̀jú, ìwọ gan wẹ̀jú tó fi mọ̀ pa bá mi ní inú omi ló ti wá gangan. Ilé yín mo lọ, ilé yín mo lọ, ilé yín mo lọ, bọ̀ inú òkun ni mo gbà débẹ̀. Ìyàwó ẹgbẹ́ tó ń sọ yẹn nínú lẹ́yìn gangan, ẹni kú ṣiṣẹ́ àmì.
Àhání ó tóbi.
Nílala orí mo ìṣọwọ́ ni lọ́gbẹ́ ẹni kú ṣiṣẹ́ àmì ìṣọwọ́ nílala dẹ́kudẹ́ku ẹni plasma television.
Àhání o.
Ẹ kíní ẹ táìsì wà lẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
Táìsì wà lẹ́yìn. Ìyàwó ẹgbẹ́ yẹn tí mo bá wò dáadáa torí inú òkun ni mo fi, inú òkun ni mo gbà débẹ̀. Ìyàwó ẹgbẹ́ á fẹ́ mọ́ra díẹ̀.
Ó pupa gan-an.
Ó pupa gan-an. Mo fẹ́ mú ma farabalẹ̀. Mo sọ pé ó fẹ́ mọ́ra díẹ̀ torí inú òkun mo ti rí. Mọ̀tò bọ́ sí gbàgbọ́ máa pupa gan-an.
Bẹ́ẹ̀ni.
Ó pupa gan-an.
Ọlọ́run.
Ó ní. Ó ní.
Sista ṣe wọ́n rí wọn. Wọ́n rí.
Ṣe rí ó ti bá yẹn jẹ́. Sórí gbogbo tó ṣe fún ìyá yẹn ó kéré. Sórí ọ̀dọ̀ tiẹ̀ gan ló ń fàbọ̀ àfún. Sórí tó bá tásìkò kan orí ẹ̀ gangan báyìí ló máa máa jókòó lé. Ẹ àná ẹ lówó tó bá fẹ́ yọ ń bẹ́ o. Tó bá fẹ́ rí ìtúsílẹ̀ àná ẹ lówó o. Wà á dẹ̀ ṣètùtù o.
Màá ṣe sà.
Ẹ jẹ́ kí n wá sọ nǹkan kan fún yín. Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ babaláwo tẹ́ bá lọ́dọ̀ wọn, ẹni tán ṣe fún yóò ṣiṣẹ́ kò lè ṣiṣẹ́. Old idea làwọn ṣì ń lò. Ilé babaláwo mélòó rí torí báyìí? Èsì ò fẹ́ sí ẹ̀gbà tó débi. Ẹ gbádùn bí. Èló mo chájì ẹ? Iye mi bá sọ̀rọ̀ ọṣẹ́ tán, Ni máa ń sowó tó bá tẹ́ ẹ lọ́rùn wàá lọ, tó bá dẹ̀ tẹ́ ẹ lọ́rùn bí iṣẹ́ ó dá mi lójú gangan ni o, ó dá mi lójú kọ́kọ́kọ́kọ́. Ẹlòmíì tó bá fẹ́ ṣètùtù á wá fọ́ ẹ̀kọ́ pọ̀, á wá fẹ́ kó sí i, ó lè sọ owó ẹ̀yọ sínú ẹ̀ jọ tí wọ́n bá ní sọ lè jẹ́. Sẹ́yìn ò mọ̀ pé àwọn ayé tá à ń ṣètùtù fún àwọn àjẹ́ àwọn emèrè ṣé àpá náà ń kakọ, ṣé àkè fine girl làwọn náà ń gbòòrò? Ẹlòmíì àkẹrẹ báyìí ní emèrè ni, ẹlòmíì àkẹrẹ alọ́mọ omi ni, fine girl ni wọ́n, àwọn náà ń kakọ. Ta ló máa fọwọ́ tó dọ̀tí fún ẹ̀kọ́ fún babaláwo míì? Ó ti lọ jàgbẹ́, kò tí ì ṣàǹdí, ọwọ́ ẹ̀ ló máa fi fẹ́ kọ. Ṣé àrò pé mẹ́rẹ̀ máa jẹ́? Mo ti fi gbé fried rice, mo ti gbé lọ sórí ìtàrí tí mo lọ fi ṣe tutù.
Irọ́ o.
Tí mo pe àwọn ayé ní ìwọ ló fẹ́ gbélé ìwà fún wa, chicken bẹ́ẹ̀ dà? Mo ní mi ò rántí ra chicken ní salad dà. Mo ní mi ò rántí ra ní ó ní kí n padà lọ rà, báwọn ò tí ì ní lọ. Mo padà lọ rà wá, mo kó sínú kíní báyìí, itri, mo kó dé wájú ẹ̀ náà ń jẹ lójú mi mọ́mọ́mọ́mọ́ ni. Mi ò mú síbi, wọ́n ní kí n má wọlé fọwọ́ kó jẹ báyìí ni. Nígbà tó yẹn ní à kí làwọn máa mú sí, mo ní ẹjẹ lọ bá ara sọ́ọ̀bù lẹ́ni à òróró ni kí n mú wá o, odidi ẹlẹ́sìn mọ́ra fún wọn.
Irọ́ o.
Wọ́n mú lójú báyìí tí ó di wèrè síbi lọ́rùn, tí wọ́n faṣọ ara wọn yá, wọ́n ṣiṣẹ́ jẹ́ mo ní kó lọ pa àyàn ni, kó lọ lu góńgó pa wọ́n, kọ́kọ́ para wọn bíi méjì náà kó tó lọ pé tí wọ́n mọ̀ bí ọba ṣe ṣe tán ló máa ń jíjà. Ṣùgbọ́n eléyìí tá a fẹ́ ṣe nǹkan fi hàn mí, tíì ni o àti mílíkì, kò ń ṣe sachet mílíkì o, mílíkì alágolo. Bẹ́ẹ̀ bá ṣe wá fẹ́ kí iṣẹ́ yín kó ṣe ṣiṣẹ́ tó, òun náà ni n tẹ́ máa rà. Mílíkì yẹn bẹ̀rẹ̀ látòrí 12 sí 24, ó wá parí sí 48, ìtagbára ẹ̀ bá ká.
Ẹ jẹ́ mú 48 yẹn sà.
48, very good. Tí ìta ń sọ yìí, tá a máa ń pẹ́ bàbá sàlàlàyé àtijọ́ yẹn, látòrí 8 sí 24, èwo ló fẹ́ mú?
Ẹ jẹ́ mú 24 sà.
Ah, kí ni ìka ẹ̀ lára sọrí lẹ́gbàá màá tó dá ẹ lọ́la, o máa fún ẹnì kankan tó máa gbé mi kó tó kó mi ṣùgbọ́n màá tó àgbélé pọ̀tà ni wàá tún gbé mi, torí mo rí i pé irú ẹ̀tọ́ kí àwọn aláwo máa bá ṣe lélẹ́yìí, ó yẹ gángan ni o. Ẹ wá lọ kó gbẹ̀ sínú Ghana must go, ẹ wá ra páálí ṣúgà, ẹ wá ra méjì, torí bẹ́ẹ̀ ṣe wọn náà máa kú fúnra wọn bẹ́ẹ̀. Ẹ mo lè tí báyìí pé mi ò fẹ́ kẹ́ débẹ̀, màá ní kẹ́ rí wọn báyìí ni wọ́n á pò tó wọn máa jà sí. Ìmí ò kì í lu, ìmí lè lo diabetes, òun ò ní lo ṣúgà, ìmí lè kó láìkì ṣúgà, ẹlòmí lè sọ pé ṣúgà ẹyọ kò ló ń fẹ́ láàfin bá wọn pò, àwọn náà máa pò fúnra wọn, á dẹ̀ máa mú ọ̀tá. Ẹ wá fi kọ́ọ̀pù kéékèèké sí tó lè tó wọ́n mú, ẹ fi síbẹ̀, ẹ wá kó gbẹ̀ sínú Ghana must go, ẹ wá gbé wá fúnra ẹ náà ló máa gbé fún wọn o. Àwa kúrò ó tán, ọ̀tá akẹ́kọ̀ọ́ àti kó báyìí, mi ò ní wẹ̀yìn, ìwọ náà ò ní wẹ̀yìn, ṣùgbọ́n àní pé èmi àgbà báyìí, ìwọ àgbà lọ́tọ́ tó máa délé báyìí, a máa yílẹ̀ fún yín ni pé ìyọkọ mi, ẹjọ́ ẹ ṣàánú mi, mo ti ṣe yín, mo ti ṣẹlẹ́dàá, èmi ni mo sọ bẹ́ẹ̀. Wọ́n wá fi 12,000 wá fi lé.
Ẹ jẹ́ fún yín 20,000.
Ẹni mọ ìfà sẹ́, ó mọ ìfà yóò ìfà ti gbọ́n tó sọ kò ṣe dín mọ́, ó mọ ìfà, èèyàn ni ẹ, èèyàn ni ẹ. Ojú ò ní tí ẹ pẹ̀lẹ́, kí n máa fẹ́ wá fún wọn báyìí o. Ọ̀yá, tẹ́wọ́ tẹ́wọ́ lọ́wọ́ lọ́wọ́ tó ire ire àrìnàkórè àkọyábí.
Fèyí ṣara, ó pẹ́ gan kó tó dé lánàá yẹn, bíi táìmù olówó dé. Nǹkan bíi 12 ni mo dé lánàá yẹn. Ó yẹ kẹ́ mọ̀ pé tọ̀gá mi ò bá dé, mi ò ní lè kúrò ńbẹ̀. Mo fi ń ṣara, ò ń ṣe rẹ o. Ibi tó ti kọ́kọ́ gbé kúrò, owó tó ń gbà ń bẹ̀ ó pọ̀ ju ibi tó gbé ń ṣiṣẹ́ ń sìn. Òun pẹ́ kó tó dé, onífọ̀kànbalẹ̀ ọrùn ẹ ló ti ń gùn yìí. Ibi tó lọ kó rẹ̀ sí yìí, eléyìí ti pọ̀ ju o, ó ti pọ̀ ju, èmi ò fọwọ́ sí o.
Sista, kò lè yé yín. Ókè, torí ẹ pé bẹ́ẹ̀ yẹn ó rí gidi, bóyá ẹ wá rò bóyá ìgbádùn kan wà ń bẹ̀. Sista mi, ẹ wò, kò sí ìgbádùn kan ṣo báyìí ń bẹ̀. Number one, ìyá ọ̀gá mi. Tí mo bá gbálẹ̀ báyìí, wọn á gbàgbálẹ̀ lọ́wọ́ mi, wọ́n á ní mi ò mọ̀ ṣe. Tí má gbégbá, wọ́n á ní mi ò mọ̀ gbé. Tí má gbá, wọ́n á ní mi ò mọ̀ gbé. So ó ti sú mi. Ìyẹn tiẹ̀ tún wá kéré o. Tó bá jẹ́ yẹn nìkan ṣo ni ó sì ń dá o. Bí kí n sùn láàrin òru, kí n máa gbáriwo nínú sitting room, kókó máa pariwo. Tí máa pé kí ni gbogbo eléyìí báyìí, tí n bá máa fi ṣílẹ̀kùn báyìí, mi ò ní rẹ́nì kankan. Orí mi á máa dìde yín, á máa dìde gbá. Gbogbo tiẹ̀ tí wàá sú mi. Ẹ wo, ṣé o pé ẹ̀mí èèyàn ó gùn jẹ̀mí iṣẹ́ lọ. Ń tètè ya sáré kó ń bẹ́ o.
Àbí ọ̀gá ẹ dọ́gbọ́n sí ni? Tó bá tiẹ̀ wá jẹ́ bẹ́ẹ̀, èmi ò fọwọ́ sólóru yìí o. Fojú wáṣẹ́ síbòmí, máa wáṣẹ́ káàkiri síbòmí. Èmi ò fọwọ́ sólóru dé yìí o, tó ròrò mẹ́ni ọwọ́ o. Àní bọ́jọ́ lọ́jọ́ lọ.
Sista, tí mo bá rí màá ṣe bọ eléyìí tí mo ṣì ń ṣe yìí, ẹ ṣáà ṣe jẹ́ kí n ṣe máa ṣe lọ, kí n ṣe máa ṣe fúngbà díẹ̀. Mi ṣáà ní jókòó sílé tẹ̀tẹ̀rẹ̀, ṣé kí n ṣe máa ṣe ojú tó lé orí tó rí màá máa wú lọ lóru yìí.
Ọlọ́run á kó wa yọ.
Ok, ẹ ṣé gan ni, sista mi.
Ìṣọ́ ọwọ́ fẹ̀rẹ̀ Ọwọ́ dọ́bẹ̀ dọ́dọ́dọ́bẹ̀ máa yí bá gbẹ́ dọ́bẹ̀ lọ síwájú ọ̀rẹ́ mi sọ.
Mo ti gbọ́, mo ti gbọ́.
Ọwọ́ fẹ́rẹ̀ ọkú pín, ọwọ́ fẹ́rẹ̀ ọkú pín. Ó tó bẹ́ẹ̀. Àṣẹ, àṣẹ, àṣẹ tí bí ń kọ́ owó.
Tí bá ṣe ń dèjì mọ́tò sí máa ṣe transfer fún yín lẹ́sẹ̀kẹsẹ̀, ó máa wọlé sáká.
Ọwọ́ fẹ́rẹ̀.
Ó kó pé ní o.
Ọwọ́ fẹ́rẹ̀.
Ó kó pé.
Ọ̀rẹ́ máa lọ, má wẹ̀yìn o.
Mo ti gbọ́.
Máa lọ bẹ́ẹ̀. Èmi náà ti lọ o. Èmi náà ti lọ sórí sókúrú ẹsẹ̀. Ọwọ́ fẹ́rẹ̀ sókúrú ẹsẹ̀. Ọwọ́ fẹ́rẹ̀ ọkú pín o. Ọwọ́ fẹ́rẹ̀ ọkú pín, ọkú pín. Ó ti wẹ̀ yí o. Ó ti lọ dẹ̀ o. Ní tí mo kò sí property tí mi ò ní nílé. Mo ṣe ní tòlótòló ni mo ládìí lé ni mo lẹ́ràn tí eléyìí máa mú tí lèmi pé jẹ̀dí àṣẹ mi máa mú tí báyìí Kẹ́mi ayọ̀ báyìí ni máa mú mílìkì báyìí máa fẹ́ máa ya oyún gbogbo ẹ̀ máa wáyé torí máa po tí mi báyìí mo lè fi mílìkì mẹ́jọ sí mílìkì 48 ọwọ́ bẹ̀rẹ̀.
Ó lè ní olórí burúkú yẹn, ó lè ní yín. Mo ti mọ̀ ọ́.
Ẹ bàbá yìí, ọmọ yìí, adébọ̀wọ́ ọmọ yìí.
Ẹ gbọ́dọ̀ Máa fọ́ ẹ létí o.
Wàá fọ́ babaláwo létí.
Babaláwo dà.
Wàá fọ́ àwọn létí.
Ó lè ní yín.
Èmi ló lè.
Ìwọ wo lè yìí?
Àfi kó má bínú sí mi o. Lórí nǹkan tó ní gbé Fáníyì ṣe, ó yà mí lẹ́nu gan. Àbúrò ọkọ mi ló introduce ẹ̀ sí mi, ó dẹ̀ sọ fún mi pé ó mọṣẹ́ dáadáa, pé kò sí nǹkan tẹ́lẹ̀ gbé dọ́dọ̀ ẹ̀ báyìí tí kò ní ṣe fún yín. Òun ló jẹ́ kí n wá pè kókó wá lọ síbẹ̀. Ó wá yà mí lẹ́nu, mò ń wò pé irú babaláwo wo lélẹ̀ tó ń bèrè tíì, tó ń gba ṣúgà, tó ń gba míìkì.
Ó fẹ́ sanra ni àbí gbé fáníyà àbí kílẹ̀ ń porúkọ ẹ̀ kò máa ṣẹ́jọ́ lọ́wọ́ ẹ̀. Ọlọ́run má jẹ́ ká níṣòro ni o.
Àmín o.
Àmọ́ èmi náà jẹ́ kó yé pé strong girl ni mí. Mo jẹ́wọ́ bí mo ṣe jẹ́ fún un. Ẹ jẹ́ kẹ́rì rẹ̀ màá mi ti ẹ̀yà náà kó kù nínú gbèkùn tó wà yìí. Màá kọ́kọ́ lé akátá lọ náà, màá wá padà sọ́dọ̀ ẹ̀dìyẹ tiẹ̀. Ẹ wo, màá jẹ́ kó mọ̀ wípé ẹran tó ń fà tó ń fà tó ń fà tí ò já òun ló ń pè ní nọ́mọ̀.
Ó better.
Màá jẹ́ bí mo ṣe jẹ́ fún o, kò ní ṣerú ẹ̀ mọ́.
Ó better.
Tí wọ́n mi ṣe ní kí wàá fi tó yín létí tó lẹ́yìn lẹ́ mú mi débẹ̀.
Àfi kó má bínú. Àfi kó má bínú. Ṣé o mọ̀ pé ó kúkú yèmí náà lẹ́nu? Tá à ń gbọ́ pa míìkì, ṣúgà fún babaláwo.
Ẹ má wọrí.
Kò ní bínú o.
Èmi ò tẹ̀ bínú.
Má bínú, má bínú ọkọ, má bínú ọkọ mi jọ.
Torí ẹ̀yin lẹ mú mi débẹ̀ ló jẹ́ kí n wá sọ fún yín.
Má bínú, ṣáà má bínú.
Èmi ò bínú.
Mo fọlọ́run bẹ̀.
Mẹ́wàá ṣe abẹ́ ọ̀rọ̀
Iye ọkọ mi.
Ó ga jù ìyàwó mi.
Ẹ kújọ́ mẹ́ta.
Ọwọ́ ni ṣé wọ́n pa.
Wọ́n wà òkè.
Bọ̀dá mi kọ́.
Wọ́n sì rí.
Mo lọ́lọ́.
Ẹ wo, àwọn ṣì wà níbi iṣẹ́ tí wọ́n ní.
Ìyàwó mi ojú ń ṣàǹtutù sínú ilé ṣá.
Ẹ wo, Ọlọ́run láyé náà ni o, ẹ kú tọ́jú mi.
Olúwa ṣeun, Olúwa ṣeun.
Kí lè máa jẹ?
Ah, màámi, ẹ̀yin lẹ́nu lẹ́lẹ́.
Mo rẹ́ni kejì. Ẹ mo tiẹ̀ tí nù tẹ́lẹ̀ náà kí n tó lọ wọ nǹkan tí mò ń ṣe ní kíṣìn.
Nígbà tí ìyàwó yín wà níbí, ẹ̀jẹ̀ tí wọ́n á nù lẹ̀.
Èmi mo ní kó jókòó yẹn àti pàápàá ó rí pé mo ti ń tóbi jù, mo fi ṣe exercise.
Iye ọkọ mi, mọ́mì ni o. Mọ́mì ni o.
Wo ìyàwó mi tó bá mi gbà lọ́wọ́ wọn.
Mọ́mì, mú wá.
Fílẹ̀.
Ó ti ní kẹ́ fi sílẹ̀ lẹ́ẹ̀kan kẹ́ jẹ́ kí n nù ún. Ẹ mú wá mọ́mì, ẹ jókòó.
Màámi, ẹ jókòó.
Ó jàre, ó jàre.
Ẹ jókòó yín.
Ẹ jókòó, ọ̀rọ̀ wà tèmi àti yín fẹ́ sọ.
Bọ́dà kò ní lọ.
Ìyàwó mi pẹ̀lẹ́ jàre.
Mi ò fẹ́ yín, mi ò fẹ́ yín fún wàhálà.
Ọ̀gá.
Iye ọkọ mi, ẹ feel comfortable.
Ẹ ṣé jàre.
Àbí ṣé kí n bá yín gbé omi wá?
Ẹ má wọrí, ẹ má wọrí. Mi ṣàlejò.
Màmá àbí?
Ẹ má wọrí, ẹ ṣé gan. Màámi, báwo ni? Ẹjọ́ bàbá Kánò ni wàá fi sọ̀rọ̀. Èrò pípẹ́ tí bàbá Kánò pè mí yẹn, tó bá tún pè mí irú ẹ̀ màámi, tó bá tún pè mí irú ẹ̀ má bá ọjà gan o. Inú bínú gẹ́gẹ́ mi wọ́n mú ọ gan o.
Má bá bàbá Kánú jà, má bá bàbá Kánú jà o.
Mo ti gbọ́.
Ó mọ̀ kí bàbá Kánú ṣe wà yẹn, bàbá Kánú ò bímọ. Tó bá dẹ̀ hùwà kan sí wá nítorí pé kò bímọ náà ṣe ń hùwà yẹn sí. Wọ́n lè nímọ̀ pé wà tí wọ́n gbọ́ngàn òun ni ò dáa.
Ó dáa, mo ti gbọ́, mo ti gbọ́ màmí, mo ti gbọ́ nǹkan tẹ́ sọ, kò sí wàhálà.
Jọ torí Ọlọ́run mo bẹ̀.
Abẹ́ ọ̀rọ̀ ojú ayé.
Màámi, mo mọ̀ pé yín wá sí ibà ìwá bá yín sọ̀rọ̀ ni o. Ṣé ẹ mọ̀ pé nǹkan tẹ́ ṣe ní ilé ìsìn kò dáa?
Kí ni mo ṣe?
Tẹ́ mú mọ́ọ̀bù tẹ́ mọ́ọ̀bù lẹ̀ fúnra yín.
Ṣé tí ẹ̀gbọ́n mi bọ̀dá Wálé bá ń bọ̀ sìn kó bá yín bẹ̀ kíyàwó èdè wà lórí ìjókòó, ẹ mọ̀ pé ó lè dá wàhálà lẹ̀ sáré wọn.
Ó lè dá wàhálà lẹ̀.
Ó lè dá wàhálà lẹ̀, ó lè tú àárín àwọn méjèèjì ká bó ṣe wà yẹn.
Torí pé mò ń tún, mò ń nulẹ̀ lé, mò ń tún lè ṣe.
Ah, màámi, kò sẹ́ni tó máa bá yín rí bẹ́ẹ̀ yẹn o, kò sẹ́ni tó máa bá yín rí bẹ́ẹ̀ yẹn, kò dá ẹjọ́.
Àti pé ìwò èmi ń ṣe exercise ni. Èyí náà wo náà wo bí mo ṣe rí. Èmi ò dẹ̀ rí pé kankan wà bẹ́ẹ̀ kí n tún lè ṣe kí n fọlẹ̀ kí n.
Ah, nǹkan wà ń bẹ́ẹ̀ o. Ẹ kí ọkọ mi wá kí mi sìn, kí bá kí n wà lórí ìjókòó kó máa nulẹ̀ kọ́kọ́ mi wọlé, ọkọ mi lè torí ẹ̀dẹ̀rù mi síta. Ẹ má ṣe mọ ìjọ ìjọ kò sí nítorí nǹkan mi ò, torí bọ̀dá mi àti ìyàwó ẹ̀ ní o.
Mo ti gbọ́.
Lórúkọ bẹ́ẹ̀ yẹn bá tún lọ wáyé tó bá rí, ó lè dá nǹkan mi ńlẹ̀ o.
Mo ti gbọ́. Mo ti gbọ́ ọ̀rọ̀ bó ṣe sọ fún mi.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
O ṣé ọkọ mi.
Ṣe ti gbọ́ ìyá kejì?
Kejì. O ṣé.
Ẹ rà wá.
Mo rẹ̀ mọ́ tójú mi ò rí rí, ó dẹ̀rù jẹjẹ.
Mo ń bọ̀, mo ń bọ̀. Mo rẹ́ni kejì.
Sá, ẹ máa ra sà.
Ǹlẹ́, wọ́n wọlé bọ̀. Ǹlẹ́ o.
Yes sir.
Gbogbo ọ̀rọ̀ tó ń bá mi sọ lórí fóònù, ṣó ó lè rí bẹ́ẹ̀ sà?
Ah, bó ṣe rí gangan nìyẹn sà.
Etí rí tó fi rí bẹ́ẹ̀.
Ah, kò tiẹ̀ yé mi. Ẹ wo, màámi ti dẹrú lé bọ̀dá mi pátápátá. Ọ̀rọ̀ màámi ò yé mi mọ́ rárá. Ìṣesí wọn kò sí tó fi yé mi bẹ́ẹ̀. Ó ló jẹ́ kí n ṣàlàyé gbogbo ẹ̀ fún yín lórí fóònù.
Ńgbà wo ni ìyá Wálé wá di rádaràdà báwọn?
Ah, ẹ wo, màámi kọ́ ló ń dùn o. Nǹkan mi ló ń dún nínú wọn.
Kí ni ń dúnnú rẹ̀, kí ni ń gbénu rẹ̀ táwọn ò lè mọ̀? Só ti mọ̀ tí ni?
Màámi ò mọ tí kì í ṣojú lásán mọ́ sà. Ọ̀rọ̀ màámi ò ṣojú lásán mọ́ o, mi lè purọ́ fún yín o. Àní màámi lé mi kú lọ́dọ̀ bọ̀dá mi. Wọ́n lóun ò fẹ́ fojú rí mi mọ́ rárá rárá.
Torí kínú?
Kò yé mi. Ẹ gbà mí.
Ẹ wò, fọkàn rẹ balẹ̀, mo rẹ́ni kejì.
Ah,
Sórí tó bá kọ̀ lógì, àfọ̀ ní kọ̀rọ̀. Èmi rẹ̀ ó jọ padà síbẹ̀. Àjọ débẹ̀ lónìí olónìí náà ni kò ní dọ̀la o.
nítorí ẹ̀ náà mo ṣe wá bá yín, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi o.
Èèwọ̀ kan jókòó, mo fẹ́ sáré ṣàwọn nǹkan kankan tí n bá ṣe tán, á wà gbéra bẹ̀.
Ah,
Gbogbo ohun tó ń kọ́ mọ́ dúnnú rẹ̀ lónìí náà ni wọ́n mọ̀. Àjọ padà báyìí, jókòó dé mi, mò ń bọ̀.
mo ti gbọ́.
Mò ń bọ̀. Àkọ́kọ́ lé ẹlẹ́yọ̀rọ̀ lọ́nà, á wà fàbọ̀ wá bẹ́ẹ̀ dìyẹ.
Ẹ ṣàánú mi o. Ah, mi ò tẹ̀ yé mi sí mọ́.
Ìyá mi ẹlẹ́yẹ̀dẹ́ má gbọ̀n rí ẹyẹ o. Ìyá mi èmi lọ́mọ bá wọn kó bí kórógbó ìsàlẹ̀ ìkọ̀kọ̀ yéyéyéyé. Abáláwo bínú o. Ebe mi ti dé. Adódódódó padà sẹ́yìn mi tó dé o. Ìyẹn ti rí láàrin náà. Ojú ní sẹ́gi òréré. Àkẹ́yìn sí alágẹmọ aṣẹ́tìta. Ẹ̀mí Kẹ́mi náà ti ń bẹ láàrin. Farahàn. Èyí ti rí tó fi rí bẹ́ẹ̀. Wò mí dáadáa. Orí kógún orí rogún. Mo ti jí lógún rí tí mo rogún ewé. Mo jí lọ́gbọ̀n, mo rọ́gbọ̀n oògùn tàjọbọ̀. Mo ti jí gàtà, mo rìn gàtà, mo rìn gàtàgàtà. Gbogbo ẹlẹ́ta òkú. Níbi téèyàn mẹ́ta gbé ti dúró. Èyí ti rí.
Daddy, kí ló ṣẹlẹ̀?
Ṣọ̀gbọ́n ò gbọ́dọ̀ pa, kò gbọ́dọ̀ pọ̀jẹ̀.
Kí ló ṣẹlẹ̀ sà?
Fara rẹ balẹ̀.
Ẹ́ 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 níbo?
Fara rẹ balẹ̀. Nǹkan bẹ láàrin. Nǹkan bẹ láàrin. Sórí tó bá wo bí dáadáa, àwọn àǹjọ̀nú kan ń bẹ láàrin yìí.
Ẹ à
Ẹ̀mí Kẹ́mi kan ń gbé láàrin yìí.
nínú ilé bọ̀dá mi náà.
Tẹ́mi rẹ̀ fi wọlé, tá a fi jáde, ẹ̀yìn mi ni kò wà.
Ẹ̀hẹ́n ẹ mo ti dúró báyìí, mo dúró pa.
Wà lẹ́yìn mi o. Tọ́jọ́ dájọ́ ọjọ́, tọ́jọ́ dájọ́ ọjọ́, àgàdá dájọ́ ìjà.
Wálé, bàbá yìí ò gbọ́dọ̀ wọlé o. Sọ fún bàbá yìí pé kó má wọlé o. Sọ fún bàbá yìí kó má wọ inú ilé ìwà o.
Kó má wọ̀ bò, kó má wọ̀ bò tí wọ́n fúnra rẹ̀ lè sọ̀sẹ̀ rẹ̀ òun gbọ́ nǹkan tó sọ ṣá kí kó lórí ẹbí tiwa, ẹni tó kù ló lórí ẹbí tiwa kó má wọnú ilé.
Ṣé mo bẹ́ sọ́sì ò gbọ́? Ṣé mo bẹ́ sọ́sì ò dá mi lóhùn àbí?
Kí ló sọ kókó dákẹ́nu ẹjọ́? Kí ló sọ?
Mo sì gbọ́.
Báwo ẹ fẹ́ sọ? Ẹ káàbọ̀ jàre, ẹ káàbọ̀ jàre.
Kíta ni ọmọ wò.
Ṣé ẹ gbọ́ ni?
Mo gbọ́ gbogbo tí wí.
Màá kó bara ẹ̀.
Ìwọ yìí, àṣírí rẹ tú lónìí. Àṣewọ ni mo wí náà. Lónìí wọ́n sì àpàtà hàn tí wọ́n tún faṣọ kú mi tí wọ́n fi bù ọ́ la.
Olórí ẹbí, olórí ẹbí, olórí ẹbí, ẹjọ́ ẹjọ́, mi ò understand nǹkan tẹ́ sọ. Ìyàwó mi rí, èwo lẹ fẹ́ sàpàtà? Kí ló ń jà pàtà?
Wọ́n gbogbo gbójú rẹ sọ̀rọ̀. N ti lọ wọ ọmọ mo mọ́ra mo kì í mọ́ra.
Mi ní ìyàwó mi ní sẹ́.
Wọ́n tún tún ọ̀pá láàrin tó ṣe pé ńgbà tó ọba yọ sí ọdún keje ńlọ́yọ̀ sí ìwọ yìí ọ̀bẹ bí ìjẹba wà lọ́wọ́. Ta ló gúnyán fún wọn tó ní tọ̀bẹ̀ òṣòro náà? Kí ni tó gbé tó ń gbin Ọ̀fẹ́ balẹ̀ yìí jẹ́ lónìí, wọ́n sì àpàtà hàn, wọ́n tún fásọ kú mi, wọ́n fi bù ọ́ la ìwádìí eléyìí. Ọlọ́run yóò yàrá yà ọ̀rọ̀ bá sí ní pátá rẹ̀ bá domi odò síta àwọn jáde.
Mami!
Mami o!
Mami!
Ìyàwó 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 wo lọ́rẹ̀ máa ń wá epo àti ọ̀wá.
Mami! Mami o! Epo kẹ̀.
Agbọ́nà wọn agbọ̀nà wọn alájà kan ní kan lè jà ògbómù kan lè kọ́ Ògbómù ọba kí ni yóò ògbómù kan lè kọ́.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ pẹ̀lẹ́, má bínú pé mo dá yín dúró. Ẹ tó ṣẹlẹ̀ ni pé a máa lọ iléeṣẹ́ báyìí. Kájọ ẹ báwo ni ká lọ jókòó, ká parí gbogbo tó kù tì í. Ẹ lẹ ẹ jàre, ẹ pẹ̀lẹ́, fine boy. Ọ̀rọ̀ wa nìyẹn o.
Kíní tá à ń wá lọ́jọ́ sísà a máa tí ì rí ẹ sì ní débọ̀ ló mú.
Èmi kọ́ ni mo sọ, Ifá ló sọ. Tí ẹ bá gbọ́ tí àkàlàgbàgbọ́ bá sọ, òde ọ̀run ló ti wá. Ifá ló sọ pé débọ̀ ló mú kẹ́ ẹ dé ní wíyà, kódà kẹ́ ẹ dọ́dọ̀ Ògúndé lọ́sọ̀ọ̀sà, á sọ pé débọ̀ ló mú. Èmi ò lè pa Ọ̀rúnmìlà ló sọ ọ́, débọ̀ ló mú. Tẹ bá fẹ́ dá já mi rọ, kó fẹ́ nu ara ẹ̀ kà níbi tó bá wà báyìí pé èmi ni mo mú o. Ẹ gẹ́tì mi lápò ráìsì kan. Tí bá ti rí àpò ráìsì kan, ẹ wá ra gálọ̀nù òróró 2. Low cholesterol ní kẹ́ ẹ ra o. Bẹ́ẹ̀ bára tó ní cholesterol, àwọn awo ò ní gbà o, kò ètùtù gbà nìyẹn o. Low cholesterol, ẹ 5,000 lé lórí. Tẹ bá fẹ́ pa kókó jẹ́ pé kánmọ́kánmọ́kánmọ́, ẹ ra díẹ̀ àkùkọ kan, ìbájá Greek, ìbájẹ́ àkùkọ Yorùbá, ẹ rà lé lórí. Ó tán fúnra ẹ ló máa bọ́ sáà ní ọjà tó máa faṣọ àmọ́ ẹ̀rọ bá pẹ́, ah, èmi débọ̀ ó lé, èmi débọ̀ ó lé, èmi débọ̀ ó lé. Ó tán.
Ẹ ṣe sà.
Ìjọ lè bá mu wá.
Ẹ yà sà. Ah, ó jẹ́ ìdáyé lójú pé débọ̀ ló mú sà.
Àlọ́run mi là ló sọ bẹ́ẹ̀. Ọ̀run mi là sọ bẹ́ẹ̀.
Mo jẹ́ gbọ́ lẹ́ẹ̀kan tẹ̀ sẹ́ pé gálọ̀nù òróró 2.
Low cholesterol.
Low cholesterol.
Kò ní ní cholesterol ló ń jẹ́
Rárá rárá. Mo yọ̀ fún yín sà. Ṣé rí débọ̀ tẹ́ ń sọ yẹn gangan? Òun lélẹ̀ sà.
Abájọ tó tí kí ni tó fẹ́ borúkọ àwọn comrade jẹ́ ló fi comrade sórí. You are a thief. Comrade ò kí ń jalè, wọ́n ní policy ni ó lè ní ẹ. Kí lè ṣe máa ń ṣe báyìí nígbà táwọn ọ̀rẹ́ yín bá finú tán yín tẹ̀lé tó ń já wọn lólè? Ó wá fẹ́ tra Ifá, Ifá ló mú wá. Tẹ́ bá ń gbọ́ ọ̀gẹ́rẹ́rẹ́ làgbẹ̀ ló ń wọ́ tọkọ ẹ̀ lẹ́yìn ọ̀gẹ́rẹ́, Ifá ló tọ̀ wá. Bó ṣe wà yẹn, kò ní lè sùn, kò ní lè wo. Ṣùgbọ́n torí pé ò jẹ́ kí n gba àpò ráìsì kan àti ike òróró low cholesterol, máa bá yí ẹ̀jẹ̀ kò tó kò bí ó gbọ́ tí wọ́n sọ fún ẹ. Ṣọgbọ́n máa bá fẹ́mílẹ̀ fẹ́mílẹ̀ fún mi o. Who are you? Amúrọ̀bà ó tún tẹ̀lé wa.
Yes sir.
Yes, jẹ́rìí.
Ṣé tí fẹ́ gbọ́? Ṣé rí nǹkan tá náà wá yẹn? Ìyàwó pàdé wa yìí ló mú.
Ṣé ìwọ ni débọ̀ lọ gbé sọ́dún ẹ̀?
Rárá o, òun gangan ló mú. In fact, a ti rí i.
Ẹ ti rí?
Bẹ́ẹ̀ ni sà, òun gangan ló mú kinní tá à ń wá yìí.
Ẹ bí comrade.
Débọ̀ Agboola.
Mo mọ̀ náà.
I am corporal.
Sójà ni.
Bẹ́ẹ̀ ni bàbá.
Sójà ni.
Wọ́n ti máa ń sọ tipẹ́. Bí ẹ ṣe máa ń ṣe nìyẹn. Àìmọye ọ̀rọ̀ ló ti sọ. Ẹ̀yin ẹ̀ sọ̀rọ̀ lọ́tọ̀, Ifá á sọ̀rọ̀ yín lọ́tọ̀. Ẹ lọ́rọ̀ o, ẹni kan láti sọ. Ẹ̀yin boys, èyí lẹ máa dé bára tiwa.
Ẹgbẹ́ wọn. Yes sir, ẹ sì sir. Ẹ sir. Ẹ jẹ́ wọn. Ẹ bá dé báwo. Ẹ tó kọ́ ti bẹ́ẹ̀ ni. Ẹ jọ jọ. Àwọn aláìdé ìbọ̀dá rẹ̀ báyìí. Mo bá dojú ẹ̀ sàn. Mi ò rí ti ẹ má sọ ẹ má fún mi ràn mọ́.
Bàbá, kí ló ṣẹlẹ̀? Ẹ̀rù bà mí. Kí ni túmọ̀ gbogbo ilé? Ẹ̀rù bà mí. Mi ò understand kankan nínú nǹkan tó ń ṣẹlẹ̀. Ah, ẹ̀mí ìyàwó mi kàn déédéé lọ, mi ò mọ ibi tó pòórá lọ. Bóyá ó ti kú ni, bóyá ó wà láàyè ni, mi ò mọ̀. Ibi táwa igun orí mi kàn ń wú ni, mi ò mọ tó ṣẹlẹ̀. Ẹ sọ fún mi náà. Kí ló fà á tó fi ṣe màmí báyìí? Kí ló ṣe màmí gangan? Olórí ẹbí ẹ sọ̀rọ̀ náà.
Adéwálé.
Sá.
Nígbà tó ń gbára gúnlẹ̀, tó ń gbára gúnlẹ̀ nísìnyí, kì í ṣe pé àkọ́kọ́ tàn mọ́lẹ̀ sọ̀rọ̀ yìí tí wọn náà fi mọ̀ ọmọ yìí pójú tó bá régún rí tó rórò rí, bí ò bá ìrí gẹ̀lẹ̀dẹ́ kò ìrí nǹkan kan.
Wáyé tí màá fi rí gẹ̀lẹ̀dẹ́, mo ń sọ fún yín pé kí nìkan tó ń ṣẹlẹ̀, jẹ́ ká mọ̀.
Òpin ìran ní gẹ̀lẹ́dẹ́ èyí ló kù kábò nísìnyí. Sáàmù mọ́ra, ẹni sùúrù dáadáa, ara ìyá yín ó yá, ntí òye yín wọ́n tàn mọ́lẹ̀ sí nísìnyí. Ọ̀pá-ń-jà o, akáwùjọ ọ̀run o, tìgbó ti jù o, tìgbó ti jù, ó ní igbó ń jẹ́ ìjù mìtìtì. Ìsìnkú ọ̀run yìí, níbikíbi tó o bá wà, kó sáré tètè wá ìsìnkú ọ̀run náà.
Ni mo máa sọ.
Ọlọ́run ṣe bí
Okay.
God bless you.
Uh-huh.
Ẹ ṣé sá.
That's all right.
Ó ń dojoojúmọ́ o because wọ́n ń gba owó oṣù wọn.
N tó ṣẹlẹ̀ rèé, lóòótọ́ ni wọ́n ń gbowó oṣù, àmọ́ ó yàtọ̀ síra wọn. Èyí tẹ̀mí fún wọn yìí, bónọ́ọ̀sì ni wọ́n ń pè.
Ẹ ṣé sá. Yes sir.
Báwo wá lọ jà báyìí?
Ẹ wo, à ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó pẹ́ kẹ́ tó yọjú sí wa o.
Ah, no, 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 kò lè pẹ́ o. Ah, ẹ mọ̀ pé mi ò lè fi ibà yìí sílẹ̀ náà. And apart from that, ṣe mọ̀ mi ò lè miss ojú yìí náà. Mi ì dẹ̀ lè miss gbogbo ọjà tó yà ń tà bíbà yìí náà. Kò sí problem, má worry. Gbogbo ìgbà wọn máa patronize yín. Ọ̀dà kò burú, ẹ take care.
Kẹ́ take care ara yín.
Ẹ ṣé, ẹ bá mi kílé o.
Máa jó lọ mò ń wẹ̀yìn rẹ̀. Irọ́ lásán ò máa ló jẹ́ ẹni ènìyàn kò kíkó yóò ṣẹ̀ṣẹ̀. Ayé lè ní o máa ṣe lọ o, kò sì ra kàtàn kan ló fi làwọn mọ́. Ẹni Ọlọ́run kí ló yege, ènìyàn lènìyàn á máa jẹ́. Á máa jẹ́ o. Rárá rárá, ènìyàn ló ń ṣe ká ṣe ká ṣe ká. Má fàyè mi lẹ́nìyàn. Jọ̀wọ́ má fi lẹ́nìyàn lọ́wọ́.
Ẹ kúlé o. Àbólẹ̀ Wálé.
Ẹ káàbọ̀ sà.
Ah, ẹ káàbọ̀ sà.
Báwo ni?
Ẹ sà.
Mo rẹ́ni kejì.
Ah, bọ̀dá di ẹni pé ọ̀la lè máa dé náà.
Mo rẹ́ni kejì. Lóòótọ́ ni mo sọ wípé ọ̀la ni màá dé. Bó èmi kò dísà láti kú omi tí mo wà nígbà mo ti ṣe tán, mo dẹ̀ ní kí n wá yọjú sẹ́yìn family mi torí mo ti miss yín ni.
Àwa náà miss yín.
Oh, that's lovely.
Daddy, ẹ ṣáà ti bá mi ra nǹkan tí mo rán yín bọ̀.
Wálé, kí ló dé tí wọn náà máa ń ṣe bí ọmọ kékeré báyìí? Dúró, ṣé ọmọdé ló ṣe ń pè rẹ? Èwe mi ti gbàgbé, mi ò rántí anything láti rà mọ́ o. Màdìá, báwo ni?
Ẹ káàbọ̀. Bọ́ mo lérò pọ̀ lálẹ́ ní ẹ̀ máa dé.
Yes, ọ̀la ni mo sọ wípé màá dé lóòótọ́. Ṣùgbọ́n ìgbà tẹ́mi ti parí nǹkan tí mo lọ ṣe lọ́hùn, mo dẹ̀ decide pé kí n máa bọ̀, àbí ṣé ìwọ wà nínú yẹn ni?
Ìyẹn dẹ̀ náà. Èwo lẹ tí wàá gbé kalẹ̀ yìí báyìí?
Oh, provisions ló wà ń bẹ̀ as usual, àbí tíì ni mo kó síbẹ̀, milk, sugar, gbogbo ẹ̀ ló wà ń bẹ̀.
Provision tẹ́ ra wa, àìtí mú tán itú ti gbé mi dè. Kí ló ṣẹlẹ̀?
My dear, kò yẹ kí ìyẹn jẹ́ problem fún wa náà, àbí kò ń pọ̀ ju, àbí kí ló?
Mummy, kò ń pọ̀ jù náà. Daddy, ẹ má dá wọn lóhùn o. Ẹ mọ̀ pé mi prefer tea tèmi. Mo like tea gan, so ẹ máa gbé wálé.
Wálé, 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 mo jẹ́rìí ẹ. Wo ẹ, mo rẹ́ni kejì. Ìwọ gbé wọlé tí ẹ jàre.
Sà. Okay, sà, ẹ ṣé, ẹ ṣé sà.
Ẹ kí la ti ń ṣe orí nílé ikú? Bó bá jẹ́ gbígbẹ ni, bó jẹ́ tútù, gbogbo ẹ̀ ló wà ń bẹ̀. Ẹ wo, ẹ má wọlé, má enjoy ara yín.
Wọ́n ní kẹ́yìn máa mú mílò lọ, ẹ máa mú gbogbo ẹ̀ lọ.
Ní àlejò ńlá ni mo wá gbà báyìí. Kí wọ́n ní kí n fún yín báyìí torí mi ìṣe mọ nǹkan tí mo fẹ́ ṣe. Ṣé rice lẹ fẹ́ ni àbí òkèlè?
Ẹ well, ṣoré mi o, òkèlè lèmi máa prefer because ṣọmọ òkèlè máa ń dúró nínú èèyàn dáadáa. But ṣorí rice yẹn, it's out of it. Mi ò fẹ́ rice, òkèlè.
Mo trust ẹ. Madam, ẹ̀yin ńkọ́?
Wo fìyẹ́ ẹ̀ balẹ̀ ẹ̀ bá lọ àwọn wáyé wọn wá jẹ́ kó máa ṣọmọkùn kíkún wọn máa tóbi. Tíì ni mo fẹ́, tó bá ti fún mi ní tíì, I'll be fine. Mo wà okay.
Hey, ó ṣe rò pé máa rí tí ń lè tèmi. Èmi ò ní tí o kò síbi tó ti fẹ́ rí tí ń bí báyìí. Kí ló fẹ́ jẹ?
Ṣé torí tíì ló ṣe wá rojọ́ lọ bẹ́ẹ̀rẹ̀ bẹ́ẹ̀? Tíì ló wá difficult fún ẹ láti rí ordinary tea? Tó bá fẹ́ tíì máa bẹ kó wá. Kí ló ti ń ṣorí ń sa òkú ó pọ̀ lé mi rẹpẹtẹ ló wá ń pariwo tí ó ga fún ẹ.
Kò surprise me. Mo mọ̀ pé máa ní tí tó pọ̀ lẹ́yìn torí pé kí ni ẹ̀yin ò fowó ra nà ọ̀fẹ́ lẹ́ ń kó.
Ọ̀fẹ́ là ń kó tí kí ló mì pé ṣé àwa lọ store, a lọ ń já store, a sanwó fún Ọlọ́run, a kò ń kó sí jáde, àbí kí ló ń sọ?
My darling friend, ẹ ní láti lọ jí in store now. Ah ah. Ṣó fẹ́ sọ pé àmọ̀ pé ọkọ ẹ fẹ́ Bímbọ́ tó ń ta? Jẹ́ sọ̀rọ̀ àbí ṣé mo ti sọ jù náà?
Kí ló dé tó fẹ́ kó sọ̀rọ̀? Kí ló dé tó ṣọmọ fún un?
Babe, hold on now.
Don't worry, má worry, ṣèbẹ́ mi ni Ọlájídé ni, má worry. Kò sí problem.
Ṣe bó ní kí n má worry nsìn? Kí ló ń ṣe ẹ́?
Mo ní kó má worry.
Má dá lady yìí lóhùn, ìsọkúsọ ló ń sọ lẹ́nu sẹ́ẹ̀.
A ní o má worry.
Ọlájídé, mò ń bí ẹlẹ́mìí àti ẹni báyìí nísìn, mò ń bí ẹni tùbínùbí kò jẹ́wọ́ fún mi, kò ní òfẹ́ jẹ́wọ́. Ṣó dìgbà tẹ́mi àti ẹ bá jọ ń fà sọ́tún tá à ń fà sósì? Ó ń fa èṣù lẹ́sẹ̀ Ọlájídé, ó ń fa èṣù lẹ́sẹ̀, ó ń fa wèrè lọ́yàn, kò fẹ́ fa wèrè lọ́yàn báyìí.
Adéjùmọ̀kẹ́, kí ni problem tó ní ná? Kí ni ìṣòro ẹ ná? Wò, jẹ́ kí n sọ fact fún ẹ o. Kó kúrò ní wípé mò ń fa wèrè lọ́yàn, kó bọ́ sí nǹkan míì. N tí màá sọ òun ni mo ti sọ fún ẹ yẹn, òun ni mo dẹ̀ ṣì máa continue láti máa sọ fún ẹ. Mo sọ fún ẹ wípé provisions tí mò ń gbé wá sílé, ọ̀dọ̀ customer mi ni mo ti ń rà á. Ṣó fẹ́ gbọ́? Ibi tó bá wẹ̀ kó ronú lọ, ibi tó bá wẹ̀ kó rò gbà, wàhálà tiẹ̀ nìyẹn. Yes.
Ọlájídé, gbé gbogbo ẹnu ẹ̀ sọ̀hún, gbé gbogbo ẹnu burúkú ẹ̀ sọ̀hún sórí gbogbo ẹnu ẹ̀ àṣọrọ́ ló kún bẹ́ẹ̀. Irọ́ ló ń pa sórí á bẹ́tà tó bá mọ̀ pé o fẹ́ fẹ́ yàwó lé mi, pè mí pé ìyàwó mi o, mo fẹ́ fẹ́ ìyàwó lé ẹ̀. Tó bá wù mí máa sọ fẹ́ páyà mi gbẹ̀yìn mi gbà, máa ní kó máa mú bọ́lé, ṣùgbọ́n kò rò pé ó máa ṣe lẹ́yìn mi. Irọ́ ni Ọlájídé, kò lè wọ́ọ̀kì rárá, kò lè wọ́ọ̀kì, ò lè rí ṣe. Wọ́ ẹyẹ lẹ́nu bẹ́ẹ̀ tán, tó o bá gbà kẹ́dìyẹ bẹ̀ kẹsẹ̀ bọ̀ á fẹsẹ̀ fọ́n káyọ̀gànyọ̀gàn báyìí fún ẹni.
Adéjùmọ̀kẹ́, Adéjùmọ̀kẹ́, ṣo fẹ́ gbọ́?
Mo ń gbọ́ ẹ.
Àrà tó bá wù ẹ́ ni kò dá, ibi tó bá wù ẹ́ kó rò gbà. N tèmi máa sọ òun ni mo ti sọ ẹ̀. Good day.
Ọlájídé, ìwọ lọ, ìwọ lọ, máa jẹ́ kó mọ̀, máa jẹ́ kí n tó fi tí mo fi tóbi, máa jẹ́ máa fi wọ̀n ẹ́.
Ẹ ra màá, kí lẹ fẹ́ bá wa rà? A dẹ̀ ní àwọn lovely things bá jẹ́ baby wears àbí pampers ọmọdé àbí drinks ni. You're welcome.
Ẹ káàsán.
Ẹ káàsán ma.
Ọlájùmọ̀kẹ́ lórúkọ mi. Ìyàwó Ọlájídé, bàbá Wálé, bàbá Mọ́rẹ́níkejì.
Oh, pardon me ma, ẹ má bínú o. Mi mọ̀ pé yín ni ìyàwó wọn, ẹ má bínú. In fact, madam, àlàmú ọkọ yín ṣe èèyàn gan, wọ́n ti nice jù ẹ wò.
Ó ti dẹ̀. Tí ò bá kí ń ṣe àǹfààní, kò ní gbàdúrú ṣọ́ọ̀bù yìí fún ẹ, kó tún wá jádúró ọjà yìí síbẹ̀ fún ẹ. Ó wá ń lanu, ó sọ kótíkòtí lẹ́nu, àlàmú ọkọ mi ṣènìyàn, kò ṣe oníṣènìyàn. Tó bá wọn kò fẹ́ jèrè gbogbo iṣẹ́ ọwọ́ ẹ̀, dẹ̀yìn lẹ́yìn ọkọ mi. Àbọ̀ bíṣọ̀rì mẹ́ja ni, ṣọ́ bíṣọ̀rì mẹ́ja ni.
Madam, Madam, ẹ calm down, ẹ jẹ́ kí n nǹkan kan tí ò yé yín yé yín o. Ṣe rí bíṣọ̀pù ṣe tóbi tó, iṣẹ́ àgùn mi ni mo fi ra gbogbo ọjà tó wà níbẹ̀.
Ó ti kúrọ́, are you crazy or something?
Madam, ẹ gbá mi létí.
Ó tún pa irọ́. Ó jáwèrè ni. Ìwọ fi gbogbo àgbẹ̀ ẹ̀kọ́ lè ṣe iṣẹ́ wo nìjà láyé iṣẹ́ tó fi kọ́ gbogbo ilé ìjọ tó bá ti bí ẹrẹ jẹ́ túbí ẹlẹ́yìn Ọlájídé, nǹkan tó jẹ́ kẹ́dì yẹn ṣù kó má tọ̀ má fi wọ̀n ẹ́ jẹ́ rí ẹ ọmọ àlè játijàti.
Madam, kò rí bẹ́ẹ̀ ṣe ìrù abirù kí lélẹ́yìn náà.
Nonsense.
Ẹ ṣe máa ní pé mò ń fẹ́ ọkọ yín, irú nonsense wo nìyẹn? Ẹ dẹ̀ wá gbá mi létí bẹ́ẹ̀ yẹn, Ọlọ́run á fìyà jẹ yín. Imagine, imagine bó ti wá gbá mi létí.
Reason tí mo fi wá ni pé nígbà tí mo rí Jùmọ̀kẹ́ tó wá sọ́dọ̀ Bísọ́lá, òun ló jẹ́ kí n wá sọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Ẹ máa bá Jùmọ̀kẹ́ sọ̀rọ̀, ìwà tó wù dára. Wọ́n ní Jùmọ̀kẹ́ lọ sọ́dọ̀ Bímbọ́, ó lọ bá Bímbọ́ fà wàhálà débi pé Jùmọ̀kẹ́ ń gbá etí Bímbọ́.
Ah! Jùmọ̀kẹ́, ń gbọ́, ṣé lóòótọ́ ni nǹkan tó ṣe? Jùmọ̀kẹ́, why are you like this? Kí ló dé tó ń hùwà báyìí? O ṣe ń ṣe bí illiterate. What's your problem? O ṣe lè ń gbọ́, ṣo ṣe ṣá? Ah, Jùmọ̀kẹ́, ìwọ tó bá yẹ pé o ṣe nǹkan tó ṣe ò dáa rárá ni o.
Ìwọ náà rí kókò dà.
Kódà.
Ẹ jọ ṣe máa fi tí ń ṣe tiyín tó rọra ayé gbogbo yín wà lẹ́
Mọ bẹ́ẹ̀, ó dàbọ̀.
Ẹ má bínú ọkùnrin, ṣe lè gbọ́.
Ẹ ṣé, ó dàbọ̀ sá. Ṣẹṣẹ sóṣooṣo oṣù máa gbọ́rọ̀ lọ́rọ̀ káàkiri yẹn.
Ó dàbọ̀. Hey, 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 mo ń pariwo tó mò ń sọ tèmi.
Ó dàbọ̀.
Ah, Bísọ́lá, ṣé o mọ̀ wípé ìwọ ló ń kó bọ́ ọmọbìnrin yìí? Bẹ́ẹ̀ni, ṣebí ìwọ ló ń fún ní advice tí ò dáa. Advice tó fún níjọ́ kìíní àná, ṣé o mọ̀ pé òun lọmọbìnrin yìí múlò? Hey, hey, Jùmọ̀kẹ́, mò ń sọ fún ẹ.
Ọ̀gá ẹgbẹ́nusọ oníwàásí àgbáyé tó bá jẹ́wọ́ náà tí mo ṣe máa dúró lẹ́yìn ẹ̀ lélẹ̀.
Àwọn tó bá ti dán nìyẹn ni má dúró.
Mo máa dúró lẹ́yìn ẹ̀.
A ní kó má dúró wo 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 fara burúkú balẹ̀.
Wọ́n ò lè tọ́jú mi gbọ́kọ ẹ̀.
Sórí má dúró tì mí, má dúró tì mí, o ṣe, o ṣe, o ṣe o, mo fẹ́ jókòó mi ọ̀tọ̀ wo Jùmọ̀kẹ́.
My darling, mo like nǹkan tó ṣe yẹn. Nǹkan tó yẹ kó ṣe gangan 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 ló ṣe yẹn.
Ọ̀gbẹ́ni gbẹ́nu sí mi wọ́n Jùmọ̀kẹ́.
Mo ṣe lójú mi wọ́n ṣe máa gbọ́kọ ẹ̀.
Ìwọ ni mo bá lọ. Má gbọ́ ṣe ní kó má bá mi dá sí, mo fẹ́ jókòó.
Wọ́n ṣe àkọ́ ẹ̀ yí kọ́dà làwa.
Oh, nice one, nice one. Ìyẹn ilé ìyá bí.
Bẹ́ẹ̀ni sá.
Ok. Eléyìí wá ń kọ́, èyí tó wà lẹ́gbẹ̀ẹ́ lọ́hùn yẹn.
28 28 ní fragrance yẹn.
Ó dà ń pé ìwọ ló fẹ́ fowó lé ọjà fúnra rẹ̀.
Ó sá ọba ṣètà nìyẹn.
Ọ̀dà kò sí wàhálà, máa mú mi máa ṣe rá mi.
Yes, sir.
Ẹ̀gbọ́n mi, gbogbo àwọn ilé ti wà òkè. Àwọn yìí tí wọn ò ní, wọ́n ní wọ́n máa ọ̀dà ẹ̀, wọ́n máa pè mí.
Mọ́túndé, kí ni problem ẹ? Kí ló ṣẹlẹ̀? Bọ̀dá mi, ètí mi ọ́ dàrí, ètí mi ọ́ dàrí. Dòṣọ́ ọmọ wípé ọ̀rọ̀ owó là ń sọ̀rọ̀ nípa èyí ni kí n túṣẹ̀ tọ́ bàpọ̀ kí n tún sọ gbogbo eléyìí àti tí wọ́n tó ọ́dà tó ṣẹ̀ máa kó wa. Kí ló tó ń ṣe bẹ́ẹ̀ yẹn? Jọ̀ọ́ má bínú, ṣé èèwọ̀ ni wípé mo jù ẹ́ lọ ni? Àbí kí ló ṣẹlẹ̀? Dúró, má bínú, bó ṣe gùn tó, ṣé o ò ní boyfriend tó máa náwó fún ẹ ní àbá o?
Ẹ̀gbọ́n mi, àwọn bá lè ṣe máa ń ṣe báyìí, ẹ mọ̀ wípé boyfriend mi náà ń try now, ó ń try best ẹ̀. Ilé jẹ́ ẹ̀gbọ́n mi.
Ok, ẹ bá mi calculate iye owó ẹ.
Okay, sir.
Oh, madam, ṣe wà pa.
Dóyin.
Ma.
Ṣé àwọn ọjà tí wọ́n rà lọ́wọ́ wa lélẹ̀? Dá padà. Àǹtí, kí ló dé? Ẹ̀gbọ́n mi máa sanwó.
Mi ò sọ pé wọn ò sanwó, mo dẹ̀rẹ́ ni tó dùn. Mo ní kó dá padà, mo ní mi ò tajà fún wọn, ṣé dandan ni? Ah, ipá ò tajà, ipá ò rà náà.
Madam, ẹ take it easy now. Kí ló tẹ̀ ń ṣe báyìí now? Tó bá jẹ́ eré ni, ẹ stop ẹ o. Ṣé àwọn pàbúrò mo fẹ́ ra nǹkan fún ni? Ẹ dẹ̀ ń ẹ wo, ẹ lọ jókòó jáde, ẹ stop àwàdà. Ó yẹ bá mi calculate ẹ̀ jáde.
Ah, ṣé àrò pé mò ń ṣeré ni? Mo ní mi ò tajà fún yín máa yìí, ṣé dandan ni? Ṣó dìgbà tí àwọn ìbá tó bá tó wá da ásìdì sí mi lórí? Ọjọ́ tí wọ́n wá báyìí, wọ́n humiliate mi tó jẹ́ pé wọ́n sọ fún mi mò ń fẹ́ yín, mi ò dé fẹ́ yín. Ah, wọ́n tún wá fọ́ mi létí, wọ́n lè lẹ́ni tí ò jẹ́ gbì òní kú gbì. Ah, kí ló ṣẹlẹ̀?
Madam, ìyàwó mi wá pa itú yẹn fún yín báyìí. Kí ló ràn pẹ̀lú ẹ̀? Àbí kò yé mi mọ́. Ok, madam, ẹ mọ ohun tó ṣẹlẹ̀. Ẹ má bínú, ẹ má bínú. Tó bá pé lóòótọ́ ló ṣẹlẹ̀, ẹ má bínú. Ẹ kàn ṣáàrí nírì wípé ọ̀rọ̀ ọkọ àtìyàwó nìyẹn, tá bá délé àmà lọ yanjú ẹ̀. Ẹ̀yin ẹ ṣe ta nǹkan tẹ́ fẹ́ tà fún wa. Kí ló ṣẹlẹ̀?
Ṣé ké tí sápò ni? Káṣí ẹ̀ wá ní pé mo wà níbẹ̀ látàárọ̀, mi ò tajà rárá, kò ń ṣe bírun tí yìí mọ́. Mo ní mi ò tajà fún yín, ṣé dandan ni? Ah, ẹni tí ò jẹ́ gbì òní kú gbì náà, ẹ má lọ, ẹ má lọ, ẹ má lọ, ẹ má lọ, ẹ má lọ. Ah.
Àbúrò, take it easy now. Jẹ́ kó rajà tó fẹ́ rà kó gbowó tiẹ̀.
Ẹ wo sista, ó dàbí pé kò yé yín, mo ní mi ò fẹ́ ní kankan bá máa ń ṣe mọ́mọ́, kọ́ máa lọ, kọ́ máa kó bá mi, sọ́gbà tó máa dá sí ìdílé mi lórí ni.
Take it easy.
Ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ, ẹ pàtàkì tún dà lọ, ẹ kúrò ń bí, ẹ máa lọ. Ṣé o ti máa kojú wọn? Wọn gbọ́dọ̀ débí mọ́ o, wọn gbọ́dọ̀ débí mọ́. Imagine, ẹ lè imagine gbogbo ẹ bó ṣe humiliate mi lọ́jọ́ yẹn.
Take it easy.
Ah, hey.
Oh yes. Yes, òótọ́ ni mo sọ wípé mo fẹ́ rí ẹ. Mo kò sí wàhálà. Wálé.
Sir?
Mo rẹ́ni kejì. Excuse me, fẹ́ bá mọ́ mi sọ̀rọ̀.
Daddy ooo, à ń wo bọ́ọ̀lù lọ́wọ́.
Will you stop that rubbish? Kí ló ṣe é? Wálé, kí ló ń dùnnú ẹ náà? Dá mi lóhùn. So ìwọ ní gut láti máa sọ fún èmi wípé ẹ jọ àwọn dáadé, àwọn wo tẹlifíṣàn lọ́wọ́, àwọn wo bọ́ọ̀lù lọ́wọ́. Irú rubbish wo nìyẹn? Kí ló máa ń ṣe ẹ náà? Ah, ok, mo ti mọ ohun tó ń ṣe ẹ́. Ẹjọ́ ẹ̀kọ́ torí wípé mò ń subscribe síbi tó ti máa rí bọ́ọ̀lù wò ni. Tí mi ò bá subscribe síbẹ̀, ṣé wàá sọ fún mi wípé o fẹ́ lọ wo bọ́ọ̀lù níta ni? Àbí báwo? Kò sí wàhálà. Dídí bẹ́ẹ̀ fún ẹ kó wọlé. It's okay, that's alright. Ẹ ṣáà wọlé fún mi. Onírà sí mi mọ problem tí wọ́n ní.
Mo notice pé látànà sẹ́ni ẹkùn kanra ni, kí ló ṣẹlẹ̀?
Lẹ́nu tiẹ̀. Lẹ́nu tiẹ̀, Adéjùmọ̀kẹ́, ìwọ jọ̀ọ́ má bínú, ibi tí mo ti máa bá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi rèé. Tí n bá decide lọ́kàn mi ibi tí mo wà yìí wípé mo fẹ́ fẹ́ ìyàwó kejì, jọ̀ọ́ má bínú, ta ló fẹ́ query mi náà? Ta ló fẹ́ bi mí wípé n tí mo ṣe ò dáa? Dá mi lóhùn.
Daddy Wálé, tòótọ́ kò sẹ́ni tó máa bí yín. Ọlọ́run kú ṣe, kò sí kẹta ọmọ. Mo ti bá kọ, mo ti bá bo. Tẹ bá dé decide pé fẹ́ fóbìnrin mi ta tó bá bímọ fún yín, àbúrò ló máa jẹ́ sáwọn ọmọ tí mo ti bí, kò lè gbẹ̀gbọ́n mọ́ wọn lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, Daddy Wálé.
Ẹ̀ẹ́n.
Bẹ́ẹ̀ ni.
Lẹ́nu tiẹ̀, lẹ́nu tiẹ̀, a jẹ́ pé ò ní orí tó ń rò, orí ẹ̀ ò dẹ̀ pé rárá. Tí orí tiẹ̀ bá pé ni, ṣó yẹ kí ìwọ tó pé rẹ ní ìyàwó nínú ilé tèmi, ṣó yẹ kó lọ sí ọ̀dọ̀ ẹni tí ó ń ta provisions fún èmi, kó máa lọ pariwo lé lórí, kó máa lọ embarrass woman yẹn? Dábì lóhùn, òun wá ń pariwo, òun ṣe kàn kó ìwò kan ń ṣe tó wù ẹ́ ṣá. O tiẹ̀ rí wípé ọkọ èèyàn pàtàkì láàrin ìlú dáhùn, o tiẹ̀ rò wípé ilé ọkọ ló wà, o kàn lọ ń ṣèranù ńbẹ̀ yẹn.
Daddy Wálé.
Yes.
Èmi ò pariwo lẹ́nìbọ̀dì lórí.
Mo lọ ni mo lọ ṣàlàyé fún wípé sórí Ọlájídé tó rí yẹn o. Ó ti bá kó ó ti bá bò, ọkọ ọlọ́kọ ni kó fọkọ mi lọ́rùn sílẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ok, n tó ló bá sọ nìyẹn àbí?
Bẹ́ẹ̀ ni.
Má worry, èmi fúnra mi mo mọ ìgbésẹ̀ tí màá gbé lórí ọ̀rọ̀ ẹ̀, mo mọ tí màá ṣe sí ọ̀rọ̀ ẹ̀. Ṣó ti yẹ?
Pẹ̀lú gbogbo inú tó ń bí, èmi ti dáná lẹ̀. Ṣé ń wọlé kí n gbóúnjẹ yín wá kẹ́ jẹun?
Mo rò pé o sick. Mo rò pé o yọnu. Jọba bínú pẹ̀lú ọ̀rọ̀ pàtàkì tèmi sọ sílẹ̀ yìí, oúnjẹ lókùn tó fẹ́ máa fi lọ̀ mí àbí? Ṣé mo sọ fún ẹ pé bí ń pa mí ni? Àbí oúnjẹ òfò ránu wo lẹ́sìn lé?
Ṣé ní gbogbo ìtẹ́ ń sọ yẹn, ẹ̀yin lẹ mọ̀. Èmi ti dáná, oúnjẹ tèmi ò dẹ̀ gbọ́dọ̀ ṣòfò. N máa wọlé nísìnyí, máa lọ gbé bọ́tà, ẹ̀dẹ̀ gbọ́dọ̀ sọ fún mi pé ẹ̀ jẹ.
Ire ló ṣe, ènìyàn ló ṣèkà ẹ̀kọ́.
Ọ̀rẹ́, ó dàbí pé ìjà tí mo lọ jà ní ṣọ́ọ̀bù ọmọ Bímbọ́ yẹn, ó dàbí pé wrong information ni mo tẹ̀lé o. Because ìgbà tí mo padà ṣe findings mi dáadáa, mo rí wípé lady yẹn àti Ọlájídé wọn ò ní anything papọ̀ o. Mo dẹ̀ ti dalẹ̀ rú.
Ìwọ náà rí wípé o ti dalẹ̀ rẹ̀ ẹ́. Ìwọ náà rí wípé àwọn steps tó ń take yẹn, it is not it at all. Sórí Bible fúnra rẹ̀ náà sọ wípé ká wá ohun gbogbo dájúdájú, ká lè di tó ń jẹ́ òtítọ́ bẹ̀ mú. Àmọ́ ìwọ ò farabalẹ̀ láti wá èyí tó ń jẹ́ òótọ́ rárá rárá, and that's unfair.
Ọ̀dẹ̀ ni ẹ́, ọ̀dẹ̀ burúkú ni ẹ́, bàbá ńlá kú ọ̀dẹ̀ ni ẹ́. Ṣorí tó bá tún wá rẹni tó rìn dì tó ẹ, challenge ẹni yẹn ó gangan o. So torí pé wọ́n advice ẹ̀ ń ṣe ń try láti convince ẹ, o ti believe pé wrong decision ló take. Àwa táwa dẹ̀ wà ní kan ayé ẹ̀dá, àwa yẹn làwọn ò dáa mọ́. Kò sí wàhálà, ibi tó bá bá yí ẹ̀ dé ṣòṣì ń wọ too much. Ẹ ò ṣàrípa wa àbí wọn náà tó wá bá wa nà ó. Wà tó wá bá wa.
Ha! Bísọ́lá.
Kí ló ṣẹlẹ̀?
Jọ sọ fún mi, ìjọ́ wo ló fẹ́ jáwọ́ nínú gbogbo ìranù tó ń ṣe yìí náà? Yes, because ó fọmọ ọlọ́mọ lá advice níjọ́ kìíní àná, ó lọ dalẹ̀ rú, ó dé bí ń ṣe, ó bẹ̀rẹ̀ sí regret gbogbo nǹkan tóun ti ṣe. Still náà ó tún sì ń sọ pé nǹkan tó ṣe ó right.
Wọ́n jẹ́ ń gbọ́ràn jàre, ṣé ìwọ máa rìn dín? Everybody ló dẹ̀ máa rìn dín bí wọ́n ṣe rìn dín ni. Ṣé kí n jẹ́ kí ilé ẹ̀ dàrú ni? Mi lè jẹ́ kí ilé ẹ̀ dàrú màá. Ilé èèyàn dàrú, mo dẹ̀ sọ fún un. Òkè wo láìgbọ́rọ̀ ẹ ṣe wọn ṣàìṣẹ́ wa kí mi bíbá àbí. Òkè mi láìkẹ́ tó bá dẹ̀ wù ẹ̀ tẹ́lẹ̀ nǹkan tó sọ, ó ti kúrò nílé ọkọ ẹ̀.
Ọ̀rẹ́, nísòro ṣó tẹ mọ̀ pé nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé mo ò fẹ́ lose ohun mi. Ilé mi ti ń dàrú, mi ti ẹ̀ rójú ọkọ mi lẹ́mọ̀. Ọlájídé ò fún mi ní space láti ẹ̀ ti rójú ẹ̀. Mo ń bẹ̀ gan láàárọ̀, mo gbóúnjẹ fún kò jẹ́, ó ti sú mi. Ó ti sú mi. Ọ̀rẹ́ mi, wò kí la máa ṣe. Mo mọ̀ pé wọ́n nìkan ló lè gbà mí, wọ́n nìkan ló lọ́rọ̀ mi. Ó mọ̀ pé òun ò ná pọ́n, kò náà ìdíyà gbogbo bá ṣe ń sọ ní ìsìn, kò náà ìdíyà tó máa fún mi. Sọ bí mo ṣe máa tún lè mi tọ̀rẹ́ mi.
Ṣé o mọ nǹkan tó ṣẹlẹ̀? Tó bá yẹ pé lóòótọ́ ló mọ̀ pé ọwọ́ tàwa ló wà, àwa ni chief adviser gidi tá máa advice ẹ dáadáa. Ẹhẹ́n, a máa need láti sọ̀rọ̀ one on one tí wọn ò ní sí ń bẹ̀.
Ah, mo jẹ́rìí ọ̀rẹ́ mi.
Jọ má bínú. Jọ kí lẹ tún fẹ́ sọ? Gbogbo ìtẹ́ ń sọ láti jọ́ ọjọ́ yìí tí ẹ̀ mú èrè kan bọ̀ ń bẹ̀, ẹ tún lè fẹ́ sọ̀rọ̀. Mo dẹ̀ ń sọ fún ọmọbìnrin yìí, o ò dẹ̀ fẹ́ gbọ́. Ìsinsìnyí ló ṣì ń bá mi sọ̀rọ̀ o.
Ẹ Jùmọ̀kẹ́, ṣé mo lè rí ẹ?
Ọ̀rẹ́ mi, jẹ́ ń lọ bọ̀ rẹ̀. Mo mọ̀ pé wò ó ná. Èmi ṣàkójú wọn lọ.
Ah!
Ìkan ní í ṣe. Ọ̀rẹ́ mi kejì ni má ṣe. Adéjùmọ̀kẹ́. Ṣé màá wá la ojú mi sílẹ̀? Obìnrin àjòjì kan wá gbọ́kọ mọ́ mi lọ́wọ́ ni. Gbogbo ibi tí mo ti ń ṣe wàhálà sí látàárọ̀ ọjọ́ mi. Tí n bá fàyè lẹ̀, ẹni ẹlẹ́ni máa jẹ́ṣẹ́ mi. Ta ló dé gbàdúrà pé kẹ́ni ẹlẹ́ni jẹ́ṣẹ́ òun? Ìwọ ni mo mọ̀ tí mo fẹ́ ṣe báyìí. Ọlọ́run, Ìwọ nìkan ló máa lè fi mí mọ̀nà. Kí wọ́n máa wọ ọmọbìnrin yìí wọn kó gbọ́lá jíde mọ́ mi lọ́wọ́ ni. Ibo ni tèmi àtàwọn ọmọ mi máa já sí? Ọlọ́run má mà jẹ́ ń ṣiṣẹ́ fún obìnrin mi jẹ́. Dàbí pé màmá rẹ̀ mi ti bí yẹn ni màá fẹ́ tẹ̀lé. Ẹni ẹlẹ́ni ò ní jẹ́ṣẹ́ mi.
Yakuza Sikari Kadi Sabuki. Kò séwu, Yakuza kò ní jẹ́ kó ṣí lò. Ó yá, ó dàbọ̀. Ó dàbọ̀. Ó dàbọ̀. Sika sika sika.
Ó ṣe jàre.
Wọ́n ti ń bọ̀ wá.
Ah, ẹ káàsán, madam.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ̀yin ni kí lẹ tún wá ṣe? Kí ni nǹkan tẹ tún wá ṣe nínú ṣọ́ọ̀pù mi? Oh, I see. Ẹ tún ti wá fẹ́ ṣe irú nǹkan tẹ ṣe lọ́jọ́ yẹn. Ẹ má rò pé tún lè bá mi dán mọ̀nàmọ́ná tẹ bá mi dánwò lọ́jọ́ yẹn o. Tẹ bá ṣe ẹ̀wò máa ní kó nà yín. Máa mi ṣọ̀kú mu arrest yín kó fìyà jẹ yín bẹ̀.
Ah, ní kẹ́ ẹ má bínú. Ẹ mo sọ fún yín pé wrong information lẹni tó wá fún mi ní information ló fún mi. Kò dẹ̀ sẹ́ni tá a máa nù tára ò ní ta sísítà mi. Ara ló ta mí. Abóbìnrin kan wà tó fẹ́ fọkọ ẹ̀ ṣeré ni. Ẹ má bínú sí mi. Ẹ má bínú, ẹ dáríjì mi.
Ẹ fọ́n ni ẹ dẹ̀rù pé màá believe yín. So ẹ fẹ́ adọ́gbọ́n fà mí lórí mọ́ra àbí kẹ́ tún wá ṣòṣì bẹ́ẹ̀ ṣe ń ṣe. Ṣé ásìdì lẹ gbé wálé ni? Ẹ bá mi lé. Ẹ jọjọjọjọ, ẹ jọ, ẹ jọ.
Ah ah, ICDB bá wo, ẹ má bínú. Àwọn ọmọ mi ń kọ́. Tó bá jẹ́ pé tòótọ́ lẹ̀ bínú, ẹ jẹ́ n bá yín rà nǹkan. Bí ò tẹ̀ ju kan ₦2,000 lọ, mo gbọ́dọ̀ bá yín rà. Ẹ má bínú sí mi.
Owó o, ẹ ṣé mà.
Ìwọ má ṣèyọnu títì, ẹ gbà.
Ẹ wọ, ẹ kó fún
Ẹ gbà, ẹ gbà, ẹ má bínú. Ẹ̀yin ọmọ, ẹ kú ṣẹ́ ń tì yín.
Yes ma.
Ẹ jẹ́ nǹkan kan yẹn, mo ṣáà pé mo ráwọn nǹkan aládùn kan bẹ́ẹ̀ ni. Ẹ má bínú.
Hello, Daddy. Yeah, mo ti wà ń bẹ̀. Okay, all right. Daddy ní kí n gbé fún yín.
Hello, sir. Ah, Daddy, mi mọ̀ pé yín ni sir. Okay, sir. All right, sir. Gbogbo nǹkan tó bá fẹ́ pátápátá náà la máa kó fún wọn. Okay, sir. Yes, sir.
Hello, Daddy. Okay. All right, talk to you later, Daddy. Yeah.
Nígbà tẹ́ ti délẹ̀ bá ti sọ wípé àtọ̀dọ̀ honorable lẹ ti ń bọ̀. Ah.
Anyway, mi ò fẹ́ bẹ́ẹ̀ ni. Ìgbà tó ní tí bá ti dé bíbáyìí, kí ṣáà gbé fóònù fún yín. Mo ṣe gbé fóònù fún yín.
Ẹ̀yà ẹ wò ó, nǹkan tẹ́ bá fẹ́ pátápátá lẹ máa kó lọ ń bíbà. Even kẹ́ má mú ₦1 dání báyìí, gbogbo nǹkan tẹ́ bá fẹ́ lẹ máa gbé délé. Yes o. Ó yá, kẹ́ ẹ wò around, abẹ́ máa lọ sí next shop.
Let ẹ jẹ́ look around bíbáyìí náà.
Okay, because a ṣì ní àwọn nǹkan tó pọ̀ dáadáa sílẹ̀. Ẹ káàmọ́.
Kí ló fẹ́?
Àtọ̀dọ̀ honorable náà ti wá.
Oh, ṣé wà?
Ẹ rà má.
Báwo ni honourable nǹkan?
Ọ wà má.
So kí lẹ fẹ́ bá wa rà? Everything tẹ́ bá fẹ́ sọ, tí ò bá sí ìgbà máa mú yín lọ sí next store.
Let me just look around. Okay. Sorry, please. This.
You mean this?
No, this very one here.
Okay.
Ele?
Yeah.
Ta ló pè mí? Ta ló pè mí?
Ẹnìkan kò pè yín mà.
Someone is calling me, ta ni?
Ẹnìkan kò pè yín.
Alẹ́ yóò pè mí sẹ́. Ta ló pè mí?
Àǹtí!
Ta ló pè mí?
Àǹtí, ẹnìkan kò pè yín.
Ẹnìkan pè mí, ta ni?
Àǹtí!
Ta ló pè mí?
Ta ló pè yín?
Sẹ́yìn lẹ pè mí? Ta ló pè mí? Ta ló pè mí? Someone is calling me. Ta ló pè mí? Sẹ́yìn lẹ pè mí? Ta ló pè mí? Ta ló pè mí? Ọgbẹ́! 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 Àǹtí!
Kí ló ṣe wọ́n? Kí ló ṣe wọ́n?
Mi ò mọ̀. Mi mọ̀.
Ẹ gbé wọn, ẹ gbé wọn.
Ṣọ́ọ̀bù lájọ wà. Wọ́n dẹ̀ pariwo. Èèyàn kan pè mí, èèyàn kan pè mí. Wọ́n dẹ̀ sábọ̀ pẹ̀lú wa kò sí o. Wọ́n sábọ̀ síta. Wọ́n dẹ̀ wá lọ sọ́ọ̀dì. Wọ́n ṣubú, ẹgbàá mi.
Ó yá, ẹ jẹ́ á gbé wọn, ẹ jẹ́ á gbé wọn.
Ìkúnlẹ̀ àbí ọmọ. Ẹ bá mi gbé wọn, gbé wọn, ẹ bá gbé wọn síbò. Ẹ jẹ́ pariwo gbé wọn.
Ẹ jẹ́ á gbé wọn náà.
Ẹ gbé wọn lọ síbò.
Kí ló ṣẹlẹ̀? Mo mọ woman yìí náà.
Bẹ́ẹ̀ni, Àwọn oníṣọ́ọ̀bù wọn wà sálẹ̀ ń bẹ̀ yẹn. Bí bàbá tó ṣẹlẹ̀ kàn pariwo ni wọ́n pa wọn, wọ́n lè débi wọ́n
Ẹ jẹ́ ká gbé wọn lọ sí hospital àbí báwo ni?
Wá ń bì, ibo ló ń lọ? Ó fẹ́ lọ ràn ta ni lọ́wọ́. Ó mọ̀ bí iṣẹ́ tó ṣe ló dà lé lórí ni. Ẹ tí ò fi kú sílé tó jẹ́ pé títì ló wá kú sí. Àánú ẹ̀ ń ṣe mí. Ókè o, lọ ràn án lọ́wọ́. Màá dúró díẹ̀ ń bí báyìí.
Màmí. Màmí.
Ẹ ṣàdúró nǹkan báyìí. Ha! No, ṣé owó náà lẹ jẹ níbi tẹ́ fi gbẹ̀mí èèyàn? Ẹ wo ṣe bàbá olórí ẹbí, ẹ jọ̀ọ́, ẹ ti understand nǹkan tó wà lẹ̀.
Àmọ́
Ẹ̀yin àgbàlagbà náà lẹ máa sọ pé èèyàn gbọ́dọ̀ wojú yẹ, ó ṣeré ni, ó ṣe bí ni, èèyàn gbọ́dọ̀ wojú rẹ̀, èèyàn ní tàpá sọ́run ẹ̀. Ẹ wo, ẹ jẹ́ ká yọjú.
Òun náà ni mo bá sọ̀rọ̀.
Ẹ bá mi jọ.
Wọ́n sá ní sùúrù, wọ́n ní sùúrù. Ṣèyí fún mi, ìsìnkú ọ̀run lórí tàtà àdé yìí, kí ni tó fẹ́ gbà?
Ẹni tó dá ẹ̀mí mi légbodò, òun náà àfi kó lọ sọ́run alákejì.
Ẹ má no, ẹ má no, ojú yín ló ṣe sọ pé òun like mi, pé òun ó dẹ̀ appreciate pé mò ń gbàwẹ̀, mò ń gbàdúrà. Ẹ̀mí ló lóun fẹ́ gbà, ó lè jẹ́ mi ẹran, ó lè jẹ́ mi ajá. Ẹ bá béèrè irú màá ṣé ti màálù ni.
Sọmọ wípé ní tó wo Adéwálé lára tó fi jó dà kókò yìí kó tó bìyà ìbéèrè. Àwọn nǹkan náà mo sì fẹ́ kó wo ó sì mọ̀ wípé ó lórí takàn tèmi rẹ̀ jọ tẹ̀ kó tó di pé adé, mo fẹ́ kó bá ń foríjì. Òun náà ti kẹ́kọ̀ọ́, kò sì ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Awo, kò sí àtúnṣe ní gbogbo ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Lẹ́ni tó dá ẹ̀mí mi légbodò ní kí n dáríjì láyé àti láéláé.
Mo ṣe bẹ́ẹ̀.
Láyé.
Kí ló fẹ́ gbà?
Ẹ̀mí ẹ̀ ni mo fẹ́ gbà.
Èyí ó le jù, àǹkan mi wà tá a lè ṣe òkété mbẹ.
Bọ̀dá mi, bọ̀dá mi, jẹ́ kó ti lọ, ẹ jẹ́ kó lọ, bọ̀dá mi.
Bàbá, bàbá, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Bí òun kẹta ara mi mọ́, ó tún ti lọ sí ẹjọ́ kí ló.
Ẹ bọ̀dá mi.
Wọ́n ní sùúrù jàre. Bó bá lọ kankan kankan lélẹ́lẹ́ yóò ṣe ni. Ẹni sùúrù láti mọ̀ ní dáṣe ó lẹ́mìí lòun ó gbà. Abẹ́rẹ́ sí ó gbà mí òkété, ó lòun ò fókété, onítẹ̀yàn lòun ó gbà.
Kò sọ bẹ́ẹ̀, kò sọ bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé mi màálù ló fẹ́ gbà, ẹ tètè gbé padà sí mi mọ́ iye tó ta màálù máa rà padà o.
Tó bá ṣe gbọ́ mi màálù ni ọgbà kò ní sọ kó tó kú láàrin. Ó lóun ó gbà mí, ó sọ wọ́n láì ọmọ ibi tó lọ́wọ́ sí mi.
Òkú ni mo kí sí látijọ́, òkú lèmi àtẹjọ́ ṣe yé lórí bẹ́ẹ̀ ni mo dáràn torí ọlọ́ọ̀ adé ẹjọ́ yàrá wa.
Tá ń sọ bẹ́ẹ̀ fún.
Aṣọ́kùnrin mo bá sùn.
Ìwọ ní bàbá ńlá bàbá ẹnìkan tó lè bá ìsìnkú ọ̀run tó lè bá aláṣepọ̀.
Mo rí.
Tó bá ní ọba ní dáadáa bí ó ṣe sọ wọ́n rẹ̀, ó dé nǹkan fún ọ ni. Gbogbo ọgbà tí ìwọ ló kò ṣe kàkiri jòdò, ọ̀tọ̀ níbi tó wọ kì í sòun ọmọ dúpẹ́ pé kò tún bímọ fún ọ. Kálọ́ba ti bímọ tí gbogbo èèyàn rí ọmọ mọ́ bí ó ṣe lọ ìlú òkú ọmọ lọ, wọ́n máa wá sọ pé ní ti lọ́mọ rí.
Ó dẹ̀ jọba yìí ṣe ní lẹ́bù tá a wà yìí, ẹ jẹ́ kára màmá ẹ̀ wà òkè.
Ara rẹ̀ wà òkè, àmọ́ síbẹ̀síbẹ̀ náà tá a bá bẹ́ràn wí ká bẹ́ràn wí o. Bá a bá ń bá ìsìnkú ọ̀run yìí wí, ó yẹ ká bá ìyá wálé náà wí. Béèyàn ó bá jà lórí péèyàn ó jòwú, ní téèyàn bá rí dájúdájú ìní ìjàlé lórí wọn tó ti bàjẹ́ lórí òjòwú.
Ṣé ní gbogbo nǹkan tẹ́ sọ yìí ó fọ́ mi lórí bí mo ṣe wà yìí, àmọ́ tára wọn ò bá balẹ̀ a ò lè sọ gbogbo kínní kí wọ́n gbọ́.
Ìgbà ó díbọn ni.
Bọ̀dá mi, bọ̀dá mi, màmí.
Yàrá ìdí sùn bàbá.
Ìyàwálé.
Ẹ̀yin lè attend ẹ̀yin ní kẹ́ ní o.
Ìyàwálé. Ọlọ́yàbáyà ọlọ́rẹ̀ bọ́rẹ̀ lórí báwọn kìnnìkìnnì jọ ti lọ rẹ̀ báwọn lọ́jà àwọn oníbọ̀ ó yá sáré tètè wá.
Farabalẹ̀.
Àgbá bíjábíjábíjá o.
Alpha.
Wálé tìró ti yẹ̀ lójú òkú.
Ẹ bá mi lé mi sí.
Àníyàn ní ti kú, ó ti kú ni mo wí.
Bọ̀dá mi.
Ó ti kú.
Bàbá.
Tẹ́mi ń sọnù, gbogbo tẹ́yìn wọn bá jà sí kọ́ wò dáadáa. Òkú ìsúnmí o. Òkú ìsúnmí o.
Gbogbo jowújowú ẹ rọra ṣe o. Apanimáyọ̀dá. Kú iṣẹ́ o. Kú iṣẹ́ o. Àtúbọ̀tán láyé ẹlẹ́rù abẹ́rù ẹni bòde tó bá yá. Ẹni tó ti rojú tán tó tún wá àìrójú kiri